Bluetooth mode.
Ẹ káàbọ̀ sórí ètò. Daddy mi David, David, ẹ káàbọ̀ sórí ètò. Daddy mi Ahmed, welcome on board, sir. Báwo lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ títí yín bẹ̀? A kù ìsinmi èní, ẹ̀mí wa ṣọ̀pọ̀lọpọ̀ ìsinmi láyé. A ní fi ìsinmi èní, a ní fi ṣàṣemọ́ o. Nínú owó, ọmọ, àlàáfíà, ẹ̀mí gígùn. Mummy mi Kíkẹ́ lọ́mọ. Mo fẹ́ tún camera set ni o. Kí n má dẹ̀ lọ set ẹ̀ sáwọn aráalé o.
Iléeṣẹ́ kan bẹ nílẹ̀ yìí, iléeṣẹ́ ńlá ni wọ́n jẹ́. Iléeṣẹ́ alápẹpẹ tí wọ́n ń ṣiṣẹ́ bẹbẹ. Èmi ti ń rí Abba Company nílẹ̀ yìí, iléeṣẹ́ eléyìí yàtọ̀.
Daddy mi Tony,
Iléeṣẹ́ wo ni mò ń wí o? Iléeṣẹ́ TL Natural.
Ẹ bá wa share.
Wọ́n dé o, wọ́n dé láti wá ràn wá lọ́wọ́ nílẹ̀ yìí o. TL Company wọ́n gbé e dé, àsáró elépo rẹ́rẹ́ tó ń ta sọ́sọ́ tó ń ṣe yẹ́rìyẹ́rì lẹ́nu ni. TL Natural wọ́n tún dé o. Wọ́n gbọ̀nà àrà yọ pẹ̀lú iṣẹ́ tó le tó kàǹkà. Ọ̀rẹ́ wa, ó jẹ́ má gọ́ra rẹ, ó jẹ́ sáré tètè kó o máa bọ̀. Ṣé o ti bá wọn lo TL Natural product rí? Èwo ló ti lò nínú product wọn? Ìwọ tí jẹ̀díjẹ̀dí bá ti gbókó lọ́wọ́ ẹ tó lè ṣe ṣọ̀kíṣọ̀kí ṣọ̀nbọ̀lọ́ mọ́. Kódà kí jẹ̀díjẹ̀dí ó fọyàn lóko pátápátá, ẹ máa gbókó ọ̀hún bọ̀. Ẹ sáré tètè kẹ́ ẹ wá lo àgbo wọn, ẹ wá lo product TL Natural kí nǹkan ọmọkùnrin rẹ ta yẹ́gíyẹ́gí o. Ẹni tó sọ pé lómi ló máa rẹ̀ wà láì, irọ́ ló ń pa. Ìwọ gbé TL lura, jẹ̀dí wọn dúró kánpé aláì. Ẹ wá dán wò, parí wípé àgbo Yorùbá kì í ṣiṣẹ́ síbẹ̀síbẹ̀. TL Natural product ìdọ́ọ̀dì ẹ̀fáyé owó ẹ̀yà tí nǹkan ọmọkùnrin rẹ̀ bá lẹ pátápátá pátápátá, kódà tí nǹkan ọmọkùnrin rẹ̀ bá kéré jọjọ́ orí ẹ̀ lọ, ìwọ wá lo TL ti jẹ̀dí wọn ni kó o lò.
Bí àbá lọ́dọ̀ lè ní kí olómi ló máa
Ọ̀rẹ́ mi, kọ́mọkọ́mọ lára rẹ̀ ó jí pépé o wà láàyè. Ǹjẹ́ o tún gbọ́? Ìwọ 2 minute Indomie, ìyàwó ẹ ti fẹ́ kúrò nílé.
0803.
Ẹ má bínú, a ní kọ́ ni.
Nítorí pé ò lè ṣe déédéé lórí obìnrin, máa bọ̀ kó o wá lo TL. TL Natural ni mò ń wí o. Ẹ dákun, fẹ́ni tí ó mọ̀ TL Natural, wọ́n pójú òṣùwọ̀n, àìdọ́ọ̀tì wọn nílé lóko, àrí wọn tán, ìjọba fòǹtẹ̀lú, iléeṣẹ́ wọn bù áyà. TL Natural, iléeṣẹ́ ńlá tólúwa mi gbé kalẹ̀ látọ̀run ni, ọ̀rọ̀ àwàdà kọ́ rárá o. Máa bọ̀ kó o wá ra mọ́ power kí nǹkan ọmọkùnrin rẹ̀ dúró déédéé. Bó ṣe jẹ̀díjẹ̀dí ló ń ṣe ọ́ ni. Ẹni tó bá sọ pé nàláì nàláì, irọ́ ni wọ́n ń pa, wọn yàtọ̀ sẹ́ni tí ń fa kẹ̀rẹ́ pé. Tó bá ṣe pé losing of weight ni wọ́n fẹ́, àbínú rẹ̀ tóbi dára lọ ni, ó wá fẹ́ kó o ní flat tummy, kínú rẹ̀ wálẹ̀ pátápátá, máa bọ̀ lọ́dọ̀ wa kó o wá bá wa lo TL Natural kára rẹ̀ ṣe déédéé. Ọ̀rẹ́ mi, má fàkókò rẹ̀ ṣòfò, máa bọ̀ nílé iṣẹ́ tó lè tó ní ẹni ṣe. Ìtọ̀ ṣúgà tí wọ́n bá ní kò tóògùn rẹ̀ rárá, ẹni mo nírọ́ ni wọ́n ń pa. Bó ti ṣe lè wù kí tọ̀ ṣúgà ó fọyàn lójútọ́, ẹ máa gbójú ọ̀hún bọ̀. Ọ̀rẹ́ wa, má fàkókò ẹ ṣòfò. Ọ̀pá yìí ní tiẹ̀ ní, àbí òun lóyún, oyún ń wálẹ̀ lára rẹ, oyún ìjú ni wọ́n bá ní. Ọ̀rẹ́ wa, sáré tètè kó o máa bọ̀ wá gbé TL Natural lúra kó dúró déédéé o.
Òun ló lè ṣe Gbogbo ẹ máa dánwó ní.
Ilé iṣẹ́ tó lùwà gbé Kalẹ̀ látọ̀run ni. Ọ̀rẹ́ wa, ẹ má fàkókò ṣòfò, ẹ máa bọ̀ kẹ́ ẹ wá lo TL Natural. Olóyún ọjọ́ pípẹ́, ó yá o, ẹ sáré wá kẹ́ ẹ wá bímọ. Bó ti ṣe lè wù kí diabetes lágbára tó, ẹ má bọ̀ kẹ́ ẹ wá lo product wa TL. Mo mú dá yín lójú, oògùn òyìnbó tó kápá diabetes ò sí. Ẹni tí mo mọ̀ tó kápá diabetes, ilé-iṣẹ́ tí mo mọ̀ tó lè kojú ẹ̀, TL làwọn. Ẹ wá lo TL kẹ́ ẹ sì gbàtúrà ní kí a mọ́ṣá o. Wàláì. Ẹ wò ó, tẹ́ ẹ bá fẹ́ bá lè jẹ́ TL dòwò pọ̀, àbí tẹ́ ẹ fẹ́ ṣalágbàtà káàkiri gbogbo Nàìjíríà pátápátá, tàbí tẹ́ ẹ fẹ́ kó ránṣẹ́ sókè òkun nítorí pé iṣẹ́ rẹ̀ ṣe déédéé, ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08182996350.
Òun lẹ ti gbọ́ yẹn. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra product T Health Natural Herbal, either fún nǹkan ọmọkùnrin ni tó bá kéré, tẹ fẹ́ kó tóbi, tẹ fẹ́ enlarge ẹ̀, tẹ fẹ́ enlarge ẹ̀, àbótẹ̀ wá tóbi gan, 2 minutes ẹ ti dá tọwọ́ yín sílẹ̀, abẹ́nubodè lẹ́yìn má da tẹnu yín sí. Ẹ jẹ́ má bínú, ẹ̀yin daddy, ẹ̀yin daddy tó bá lọ jẹ́ pẹ́ẹ́nu toll gate lẹ má dá sí, kò dá o. Mi ìṣeré, àwọn daddy mi wà bẹ́ẹ̀ o. Ẹnu toll gate lọ́ máa dá sí yẹ wàá máa gbọ́, má bínú, ó ti bà mí lẹ̀. Kí ló bà ẹ́ lẹ̀? Àgàgà àjà sọ fún wọn pé òde múyọ̀ díẹ̀, baby, wá gbọ́, á má jẹ́ múyọ̀, bí bá ti múyọ̀ ibẹ̀ ni màá dà sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Mi ò fi yín ṣe yẹ̀yẹ́. Ẹ kàn sí mi kí n fún yín ní phone number T-Health Natural Herbal, herbal yín boost yẹ. Ṣé gbogbo àwọn baby tó ti fi yín ṣakọ, mummy tó ti fi yín ṣakọ yẹn, wàláì wọ́n máa bẹ̀ yín ni. Tó bá bẹ̀ yín náà, èyí náà tó wá fakọ sí pé wá, tó bá ti jẹ́ kí n gbádùn ara mi, nǹkan báyìí, nǹkan báyìí máa ṣe fún ẹ. Wọ́n máa bẹ̀ yín ni, wọ́n máa bẹ̀ yín ni. Ẹ wá máa fi wọ́n ṣakọ pé wá, àwọn náà ti fi mí ṣakọ sẹ́yìn tó máa ní ẹ̀ ṣáà ṣe kó kúrò ń bẹ̀ nísìnyí, má sọ fún mi mọ́ pé kí n ṣe kí n kúrò ń bẹ̀, jẹ́ kí n ṣe ni. Wàá gbọ́dọ̀ àjọ mọ́ fọlọ́run bá bẹ́ẹ̀. Ó ti rẹ̀ mí ni alátàárọ̀, ó jẹ́ ìsùn, ó ti jí mi jí mi jí mi, ó ti kọ́ mi lọ́fun kankan, wọn lọ́fun dùn mọ́ wọn ni wọ́n ń gbádùn ẹ̀. Idea ni. Ṣé wọn pé àwọn obìnrin aníkàràmọ̀ wọn máa gbọ́, ah, ṣó dùn ẹ̀ náà, bó dùn mí bí tí ẹ lè sọ bó ṣe ń ṣe mí, ó dá ṣe kí yọ máa yọ. Kí ló mọ ẹ tó ní kó máa yọ? Ṣe bó ló lè sọ bó ṣe ń ṣe, ó dùn mọ́ ẹ ní. So bó ṣe jẹ́ nìyẹn, pè mí lórí WhatsApp number mi. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà T-Health Natural Herbal. Ẹ̀yin tó jẹ́ pé jẹ̀dí ló yọ yín lẹ́nu àbí ọ̀pẹ́ yìí, oh, my top fans, Uncle Lekan Ọládìran, welcome on board, sir. Ẹ̀yin tó jẹ́ wípé jẹ̀dí ló ń ṣe yín, jẹ̀dí ló jẹ́ kí nǹkan ọmọkùnrin yín kú, jẹ̀dí ni ó sọ yín di 2 minute indomie, jẹ̀dí ló sọ yín dẹni tí ó lè perform lọ títí, ẹ message mi lórí WhatsApp kí n fún yín ní phone number T-Health Natural Herbal, kí ó ṣe kí ni kó bá yín boost gbogbo body yín yẹn, kẹ flush gbogbo jẹ̀díjẹ̀dí yẹn kúrò lágọ̀ọ́ ara, kágbára yín jí pépé, kẹ́yìn náà pé lọ́lá, kẹ pé lọ́kùnrin. Kò dá kọ́kùnrin wà kó má pé, kò dá kí ọkùnrin wà kó má pé lọ́lá. So ẹ lè pé lọ́lá, bó ṣe jẹ́ nìyẹn. Ṣé ti bá wa ṣí ètò? Ṣé ti bá wa ṣí ètò? Àsárídòkúbọ ti fárígá, ó lóun ò sẹ́ńpẹ́ gbàgbàgbàgbà gbàgbàgbàgbà gbà gbà. Ẹ jọ, ta ló lè sọ iye country tó wà ní Nàìjíríà fún mi náà? Ẹ jọ, kí rí èèyàn kan tó máa sọ iye country tó wà nínú Nàìjíríà, kí rí ẹni tó máa sọ iye ẹ̀ fún mi. Ẹ mọ̀ pé mi ò lọ school. Mummy mi Àlùkò, ẹ káàbọ̀ sórí ètò. Daddy mi Ayọ̀dèjì, ah, mummy ni mummy mi Ayọ̀dèjì Deborah, ẹ káàbọ̀ sórí ètò màámi. Ọlọ́run á jẹ́ kí n rí yín pẹ́. A kù sí mi èní. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, yá, ó máa ṣe kí ni, ó máa lẹ́tìkẹ́ díẹ̀ àdẹ̀ ní pẹ́ lórí ètò tèní. Ẹ ní Sunday ìwọ̀n gbogbo yín máa fẹ́ lọ ṣe fàájì. Daddy mi Ayọ̀míkún, ẹ káàbọ̀ sórí ètò mi. Ó yẹ bá mi kọ síbẹ̀, how many countries do we have in Nigeria? About 600. Oh, Ìmọ́lẹ̀ Yorùbá one, Ìmọ́lẹ̀ Yorùbá one, Taiwo Thomas, káàbọ̀ sórí ètò bàbá mi, ó ṣeun mi gan. Wo èèyàn kan ní six country. Ó yẹ máa kọ sí comment section. Mo lọ sórí Facebook lẹ́yìn mo ti rí iṣẹ́ ọwọ́ ẹ, o ṣeun gan ni, ò ní fi rẹ́ ẹ̀gbá lágbára Ọlọ́run, òkè lókè ni wàá máa lọ. Ẹ mo rí nǹkan tó post nípa mi, thank you so much. Ó tún jẹ́ kí n rántí July 1st, bó ṣe lẹ́tìkẹ́ tó. Ẹ á máa celebrate ẹ lágbára Ọlọ́run. Èèyàn kan ní four country, six country.
Oh yeah, how many countries do we have in Nigeria? Please, I want to know. I want people to tell me because I don't know the total country we have inside one Nigeria. So please tell me, tell me, tell me. Queen Ọmọ, ìyá mi, ó fún yín ní kiss. Ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́wọ́ á jẹ́ kí n lè fáìn tó yín. Kò sí tí bá ti wo picture yín, ó máa dá mi lọ́rùn pé ẹ ọmọ lódùn tó yìí, ó ga ọwọ́ lọ́rùn. Kí ló dé tí ìwà rẹwà lóbìnrin? Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. How many countries do we have in Nigeria? Please share, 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 share. Ògo ni fún bàbá àti fún ọmọ. Ẹ èèyàn kan ní 370 nínú wọn Nàìjíríà. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́. Mr. Lawal ní 42 country. Can't count. Hey, 370 country. Ó bá lẹ́tí. Ó yá, ó yá, yá, yá. Ó yá, ẹ máa ju, ẹ máa ju 37 country, 500 country nínú wọn Nàìjíríà yìí náà. Ẹ o, eléyìí láti kẹ́ o. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà láti kọ́ ṣe ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Ayérayé Ọlọ́run, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọba tí gbogbo ògo àti ọlá tọ́ sí, mo gbé yín ga, mo ṣe yín lọ́ba ilẹ̀ yípadà, ọba tó lọ kọrin kése, àríwá àlá, àdàgbà má tẹ̀ padà gbà má pààrọ̀ òye gbígbé ni kí awúwo má ṣe é gbé. Mo dúpẹ́, mo ṣe yín lọ́ba o, ẹ̀mí inú àwọn wòólì, ọba àwọn ọba, ọba tí gbogbo ayé ń bọ tí ò sí ẹni tó ń bọ. Mo ṣe kábíyèsí yín Olódùmarè. Mo tún délé ní, mo dé nínú ọ̀sẹ̀ yìí. Ẹ̀mí mímọ́, darapọ̀ mọ́ mi, máa bá mi lọ o. Má gbà fún Sátánì láti gbògbó lórí mi. Gbogbo ètò tí máa ṣe nínú ọ̀sẹ̀ yìí, ọ̀rọ̀ òye ìyá sí mímọ́. Gbogbo ojú tó máa wò mí, etí tó máa gbọ́ ètò mi lọ́sẹ̀ yìí, Olúwa, bá mi fẹ́ afẹ́fẹ́ eré, afẹ́fẹ́ àlàáfíà, afẹ́fẹ́ owó, ọmọ, ìdùnnú, bá mi fẹ́ lù wọ́n. Gbogbo ibi tí bàtà ti ń ta gbogbo wa lẹ́sẹ̀, Olúwa, bá wa bòrò ìtura sí. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Yes, ó yá, six country. Ó yá, mo fẹ́ máa rí, mo fẹ́ máa rí kó máa lọ lẹ́sẹẹsẹ. How many country do we have in Nigeria? Asari Dokubo ti fárígá, ó lóun ò gbà mọ́sẹ̀. Ó ní ohun tí Jagaban bá fẹ́ ṣe kí Jagaban ṣe é o gbé fún ọwọ́ nínú Yorùbá. Wọ́n ní Yorùbá nation ti kú, wọ́n ní Yorùbá nation ti kú, wọ́n ní Yorùbá nation ti kú. Ẹ̀yin tẹ́ ti lose. Ó yá, mo fẹ́ mọ bó ṣe ń lọ. Ẹ ò ká wá ṣe kí ni kí mú ròyìn Asari Dokubo wá fún yín. Daddy mi Benjamin, wọ́n ní six country. Really? Eh, okay, Uncle Olamileko, how many country do we have in Nigeria? Please tell me oh, so that I will know the total number of country tó fẹ́ kúrò nínú Nigeria. Eh? Ó lẹ́tìkẹ́ four country, 36 country, 36 country kẹ̀. Hey, èèyàn kan náà ní 500 country. Ó lẹ́tìkẹ́, ó ti lágbára yéye. Ó orí ọ̀kẹ́rẹ́ kòkó láwọn bàbá rí fún ọmọ ẹni agbọ́. Bàbá sọ fún ọmọ ẹni àgbà, gbogbo àwọn tó sọ wípé kò sí kan tó ń jẹ́ Yorùbá nation. 10 country, okay. Ẹ jẹ́ kí n ṣì máa rí, ẹ jẹ́ kí n ṣì máa rí o, torí èmi ò mọye country tó ń gbénu Nàìjà. Mi ò mọ̀, mo dẹ̀ fẹ́ mọ̀ lẹ́nu. Mo dẹ̀ fẹ́ mọ̀ lẹ́nu. Tó bá ṣe é ṣe pé bàbá mi dárúkọ àwọn country, iye country, Yorùbá nation, Biafra nation, àti nation wo tún ni, ẹ máa bá mi kọ sí comment section. I want to know. 73 country, okay. Alẹ́ ní tí a bá wí fún ọba jí ó gbọ́, ẹni tí a bá sọ fún ọba jí ó gbà. Akékèké kékeré sọ fún yẹn ní kò sí nǹkan tó jẹ́ pé Yorùbá nation ti kú. Some people think we are lying. Ojú yín ni ó ṣe. Oh, six country, Nigeria is dead. God bless you. Ẹ jẹ́ pin ní comment. Ah, ó ti lọ. We have four country. Oh yeah, please help me to name the country. Yoruba nation, Biafra nation, Republic Arewa, and Middle Belt. Is that the truth? Please, is that the truth? Is it four country we have in Nigeria? Hausa country, okay. Oh yeah. Let me see, let me see. I'm going to concentrate with comments this afternoon because what I'm doing here today only ṣe fún mi láti learn more about Nigeria, because I want to know the total number of the country we have in Nigeria. I want to know the total number tó fẹ́ ṣe kí ni Niger Belt, okay? Tó fẹ́ gbé body kúrò ní Nigeria. Èèyàn kan ní we have 100 country in one nation and they call us Nigeria. Now tell me, we have 100 nation country, we have 200 country, we have 300 country, according to what people are writing here. I'm talking about nǹkan tí wọ́n kọ ni mo fi talk now. Good evening, ṣé mummy ni àbí daddy? Ọmọ Bọ́lájí, daddy ló máa fẹ́ jẹ. Ẹ káàbọ̀. Now ẹ wá sọ fún mi, some people are giving me 100 country, 73 country, 500 country, 300 country, one country, four country, two country, and so on and so on. Now tell me, all these country, ṣé culture wọn papọ̀?
Did they speak the same language? So why are they together? I want to know, because in British, they speak British language. In German, they speak German. France, they speak France. Japan, they speak Japanese. Lebanon, they speak Lebanese. Libya, they speak Libya language. Qatar, Kuwaiti, and so on and so on and so on and so on. They speak what? They speak their own language. One, Yoruba nation. Two, Biafra. Three, Middle Belt. Ogoni land nation. Daddy mi, mo fẹ́ gbádùn comment yìí, yọ̀ ẹ́ bá mi dá padà jàre. Mo fẹ́ gbádùn comment daddy mi. Àwọn ayé tí bá mi ti lọ, ó dà pé mo ti rí padà. Mi ìfẹ́ súnmọ́ kámẹ́rà yẹn jù náà, yẹn tí ń affect àwọn ojú mi, especially tòsí yìí, iná tí ń affect. Daddy mi Sunny, wọ́n ní number one, Yorùbá nation; number two, Biafra nation; number three, Middle Belt. Then lẹ́yìn yẹn kọ́ ọwọ́ kọ Ogoni land nation and Arewa nation. Èwo ní Ogoni land nation? Ìlú àwọn kidnapper kọ́ nìyẹn? God bless you, my dad. Mi ní wáyé tì. Ọwọ́ tẹ fi ń kọ comment, ẹ fi kọ lẹ́tà ayọ̀, ẹ fi gba lẹ́tà ìdùnnú. Ẹ̀yin náà ẹ fi ṣe kí ni? Mr. Olayide, I'm not going to abuse you. Yes, I'm not here to abuse anybody today because today is one of my happiest days. So I'm happy today. I'm not going to fight anybody. We are just here to enlighten ourselves. We are here to talk to each other. We are not here to curse anybody. We are not here to fight each other, please. Daddy mi kan tún kọ́ síbẹ̀ pé Yorùbá, Igbo, Middle Belt, Hausa, Niger Belt, Boko Haram. Wọ́n ní Boko Haram nation. So we still have Boko Haram nation in Nigeria. Ẹ pọ́lọ́ tóbi lọ́ba, Allahu Akbar. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù. So that means Boko Haram is going to ṣe kíni, is going to kúrò nínú Nigeria náà. They will stand as their own nation. That is a good news. So Biafra too is going to stand as their own nation. Glory be to God. I'm happy to see that. And our Yoruba nation too, Arewa, Middle Belt, they are going out of Nigeria. That's a good news. That's a good news. That's a good news. Eh? Ogoni nation in Benin. Really? So we still have and Benue, àbí kí ló kọ yìí? I can't see it very well. Ogoni land as South South. Asari Dokubo, yes, that is where I'm going today. You get it, sir. Daddy mi wà nínú ẹ̀mí pẹ̀lú mi. Daddy mi Sunny, ẹ wà nínú ẹ̀mí pẹ̀lú mi. Asari Dokubo ti fárígá o. Ó lóun ò ṣe mọ́ pẹ̀lú Nàìjíríà. Ó ní Nàìjíríà kì í ṣe nation òun. So what are we now talking about? Ẹ á sọ fún yín wípé kò sí president Boko Haram nation. Okay, that's good, that's good. Oh yeah, madam kọ gba àwọn nation, just be writing it. Ẹ máa kọ sí comment section. Mo wà pẹ̀lú yín lẹ́nìí. Yes, we are here to make ourselves happy for today. I'm not fighting Nigeria. I'm not fighting any nation. Ohun tí mo bá rí news ẹ̀ ni mo máa gbé. As a news carrier, news carrier, yes, I have every right as a journalist. Why will you off? But what I felt lose. As a journalist, yes, I'm a good journalist ni mí. As a journalist, I have the right to carry any information, any news tó bá ti spread around. I have the right. Yes, this one is not matter of I'm breaking any country. I don't have the power to break Nigeria. I'm just talking according to my experience, according to what I'm seeing. So I'm talking nípa gbogbo yóò ti yé yín. Ẹgbàá yẹn náà kẹjẹ bó ṣe jẹ́ nìyẹn. Yes. Mo ń bọ̀ o. Okay, God bless you, jàre Daddy mi Ayọ̀kúnú. Wọ́n ní as a minister of information. Wow, God bless you, my God. Ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín, mummy ò ní kọ́ yín láìláì. Ẹ̀yin lẹ máa lo mummy gbò. Ẹ máa lò wọ́n gbó bí ilẹ̀ Gálílì, gbogbo rírì àlùbáríkà tó wà lára wọn, ẹ̀yin lẹ máa gbà. Ẹni ẹlẹ́ni ò ní bá yín jí wọn jẹ. Ẹ ní fi ògo yín lẹ̀ bíi ti Abíọ́lá. Ẹ ní fi oúnjẹ tó ń dùn mọ́ yín, tó ń dùn mọ́ yín, tó ń dùn mọ́ yín, tó yẹ pé tẹ bá ti ń jẹ oúnjẹ yẹn báyìí, ẹ máa ń gbàgbé oríkì yín, ẹ máa ń gbàgbé orúkọ tó sọ yín, ẹ máa máa rántí sweetie.
Honey, ó yá, tí bá mi yẹ sẹ́gbẹ̀ẹ́ báyìí, tí bá mi ṣe báyìí, tí bá mi ṣe báyìí, lágbára Ọlọ́run, ẹ̀ ní fóúnjẹ yẹn lẹ̀fẹ́ lómi ìjẹ. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Yes, so yeah, let me continue seeing your comments yo. Yes, now, a ní Yorùbá Nation òkú. Kò sí president tẹ́lẹ̀ ní Nàìjíríà, kò lè dàbí, because ọjọ́ kan sì máa jẹ́ ọjọ́ kan tí President Bola Ahmed Tinubu tó máa lo regime wọn pé, tí President Bola Ahmed Tinubu bá lo regime wọn pé, ṣé èèyàn fẹ́ padà sọ́wọ́ Fúlàní ni? Ṣẹ́rí, I will say it today pé kò sí president tẹ́lẹ̀ ní Nàìjíríà kọ́lọ́ máa fi fúnpa bàbá Bola Ahmed Tinubu. Ọ bàbá yẹn máa jẹ́ number one best president, but tí bàbá bá lo tẹ́lẹ̀ wọn tó bá lọ kọ́, look at what he's doing now. Ọ bọ́ ṣe ń ṣe lè báyìí, ṣe lè báyìí, ṣe lè gbogbo ibi tí kò sí àwọn ọmọ Yorùbá tẹ́lẹ̀, bàbá ti ṣe kí ni, wọ́n ti pump àwọn ọmọ Yorùbá síbẹ̀. But that does not stop us láti ṣe kí ni, láti fi Nàìjíríà sílẹ̀. Fún ẹ̀yin tí ẹ ò mọ̀ kan tẹ́ wá wò pé now bàbá is doing good, so let's forget about Yorùbá nation, let's continue with one Nigeria. I want you people to have it at the back of your mind that a day is coming, Baba will step down. Is either Baba use 8 years or 4 years. 20 ọdún bọ̀ wá kọ̀la lẹ́yìn àgbàlagbà máa ń sọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Yorùbá Nation, Biafra Republic, Arẹwà, Jagabandit Nation wà ó gbàsíkì, Yorùbá Kingdom, Army Bandit Nation ẹ nínú Nàìjíríà yìí náà. Ògo ni fún Jésù. Mo pàtẹ́wọ́ fún Army Bandit Nation náà. Ẹ clap for them. I don't know them and I don't want to know them. I only know about my own nation. Ìtàn sọ lọ, 20 ọdún bọ̀ wá kù ọ̀la. Baba Bola Ahmed Tinubu must step down. Yes, there is nothing you people can do to it. Baba ò lè wà bẹ́ẹ̀ for life. Wọ́n ní ohun ní ká jẹran pẹ́ lẹ́nu, òǹfà ọ̀nà fún ni ò jẹ́. To me, I was happy with what Baba is doing this time around. Yes, I was very, very happy, but that will never stop me láti ṣì dúró wípé I want my own nation, because Baba is going to live there one day. For now, Baba is doing a great job. Baba is trying to please all Yoruba. Yes, Baba is trying to fix some things kó lè wà okay, but a day is coming. Kò sí bí bàbá ṣe lè fix ẹ̀ tó, kò sí bí bàbá ṣe lè gbá gbogbo àwọn ẹranko yẹn kúrò ń bẹ̀. Islamic nation, what about Islamic nation? Àwọn yẹn ti ṣe kí ni, wọ́n ti forí ṣọ́pọ́n jàre. Ẹ máa wọ́n ti yín. Yorùbá Nation ni, nothing like Islamic nation. Tó bá wá Islamic nation, kó padà sí Saudi Arabia, ibi tó ti gbẹ́sìn Islam wá fún ẹbẹ̀ náà ni kó padà sí. Wọ́n á rí nation wọn bẹ̀. Ẹ jẹ́ ẹ jẹ́ continue. Ṣé mo parọ́ ni? Saudi náà ti gbé wà náà, àbí Mọ́kà, Mọ̀dínà. So wọ́n ṣe kí ni, kó padà lọ síbẹ̀, wọ́n padà lọ sí Saudi, wọ́n rí Islamic nation wọn níbẹ̀. Kò sí ní Nàìjíríà. Nothing like Islamic nation in Nigeria. Eh? We have ọ̀pọ̀lọpọ̀ nation nínú Nàìjíríà, but not the Islamic nation. Nothing like Islamic nation. When you talk about Boko Haram nation, I will still say okay. Army nation, okay. Those ones are still what? Are still lójú ọ̀nà. They are still lójú ọ̀nà, because we all know that we have enough Boko Haram in Nigeria, we have enough bandits in Nigeria, so we can still talk about bandits nation too. Yes, they are in Nigeria. One day will be one day, they will go back to their home, whether they like it or not. They will leave our own nation to us. I'm coming. I want to check something. Mo rí nǹkan kan níbẹ̀ yẹn, so I want to confirm it on my eléyìí lórí Lady K International. Mo rí nǹkan kan bẹ́ẹ̀ sí, so I want to confirm it. Okay, mi ò ní fẹ́ kí anybody fún mi ní star ń bẹ̀ yẹn kí n má acknowledge wọn, kí n má dúpẹ́. Èmi mọ iye owó gan o, mo mọ iye owó. So let him be Nigeria last president. Yes, that is what I'm praying for. Yes, I want Baba Bola Ahmed Tinubu to be the last president in Nigeria, and the president that will be talking forever and ever that when Nigeria is going to an end, we have one special Nigeria president. We have one president tó jẹ́ pé ó ṣe kíni, is one and only president tó dájú ní Nàìjíríà. Kọ́ máa tẹ̀ fi tí bàbá yẹn sọ wọ́n pé, "Ah, Ọlọ́run, kí ló dé tó jẹ́ wípé láti bí 100 years àbí 200 years, about many years ní Nàìjíríà ti wà, kí ló dé tí ò bá wa gbé bàbá Tinubu síbẹ̀, kó wá fi wọ́n ṣe olórí tó lọ kọrin kése, irú bó ṣe ṣe ti Elizabeth Queen? Kí ló dé tí kò bá wa ṣe ti bàbá yẹn bẹ́ẹ̀?" I pray kó rí bẹ́ẹ̀, but I'm still telling you people wípé no more Naija. Kò sí bí bàbá ṣe lè ṣe tó, Bàbá máa ṣe kí ni? Bàbá máa step down. A day is coming, one day is coming, one day is coming. Bàbá will calm down. Bàbá will ṣe kí ni? Bàbá will release that post. And tí bàbá ti lè bọ́lẹ̀ lẹ́nu, I want you people to know, and I want you people to be working against what I'm saying this afternoon. I'm not here to condemn anything. I'm not here to control you, but I want you to use your own wisdom láti fi gbọ́ nǹkan tí èmi sọ nípa ẹ̀ lọ́sàn-án wípé now mo gbọ́ fìrìfìrì gbogbo àwọn ọ̀gá ọ̀gá tí bàbá ti change, tí wọ́n ti fa àwọn ọmọ Yorùbá síbẹ̀. Ẹ wá sọ fún mi, tí bàbá bá gbé ìjọba sílẹ̀ lẹ́ni tí 4 years or 8 years, bàbá, happy Sunday yìí, daddy mi tẹ̀lé ṣẹ̀ ń dé, daddy mi Ṣítù, daddy mi Àdìsá, daddy mi Àrà, ẹ káàbọ̀, happy Sunday. Daddy mi Ajéwọlé, gbogbo yín, happy Sunday. Tí bàbá bá gbé ìjọba yẹn sílẹ̀ lónìí, what will be the next thing? Who will be the next president? I want you to be thinking about it. I am very sure that they will never give Yibo Nigerian president. Impossible. They will never do that. They will never do that. They will never do what? Wọn ò ní ever ever gbé president fún ọmọ Yíbò ní Nàìjíríà yìí mọ́. Ló túmọ̀ sí wípé tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹkùn ọkọ Olúrẹ̀mí, tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá gbé ìjọba yẹn sílẹ̀ lénìí, ẹni tó máa take over, Fúlàní ni o. Tí Fúlàní bá wá take over, gbogbo nǹkan tí wọ́n ti bàjẹ́ látìgbà tí wọ́n ti ń jẹ president, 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 tí wọ́n ti ń rule yín, tí wọ́n bàjẹ́, tí bàbá yẹn wá túnṣe, ẹjọ́ torí Ọlọ́run, do you think they will be happy? Ìbéèrè ni. Ṣe rò bínú wọn máa dùn? Ṣe rò pé wọn ò ní dá padà sí bó ṣe wà ní? Pẹ̀lú ìkanra àti ìbínú, òun ló máa fi ṣe kíni, òun ló máa fi ṣe. Wọ́n wá bá kíní yẹn jẹ́ ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n wá ṣe níṣe wípé ìgbà tí ará àti ará yín wà ń bẹ̀, tí bàbá wa wà ń bẹ̀, wọ́n láti gbádùn ẹ̀. So wọ́n wá ṣe kíni, wọ́n ní ìyà ló kù fún àwọn láì kí n ṣe àwa. So ó better ká máa ṣe kíni, this is our own opportunity. Let's all speak out. Ká ṣe kíni, ká sọ fún bàbá wípé bàbá, àwa ń lọ, àwọn ò ṣe mọ́. Now Asari Dokubo ó fárígá, ó lòun ò ṣe mọ́, Ijaw Nation lòun. Ẹjẹ́ àjọgbọ̀n o. Ẹ bá mi ṣí ẹ, ó lẹ́tí kẹgàn. When I saw the news today, I was mo bá wọn tún gbé àwọn news bàbá wá fún mi bí ni òun ni mo sáré rọjú mọ́ ẹ, òun ni mo sáré ṣe kí ni mo sáré rọjú mọ́ news bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òun ni mo sáré rọjú mọ́. Okay now.
Bluetooth mode.
Ẹ Asari Dokubo ti yarí, ó fárígá, ó ní kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà, Ijaw lòun, owó ṣọmọ Nàìjíríà. Aláìó fọ́ ni. I was just happy. Same thing, àwọn Biafra, wọ́n ti send the letter ní ẹ̀mí on the 25, wọ́n ti send ẹ̀ sí President Villa ní ìlú Àbújá wípé àwọn ń lọ o, àwọn ń lọ o. Gbogbo ìtọ́ bá lọ́rọ̀ pé kò sí nǹkan kan mọ́ jàre, Biafra ti kú, Yorùbá Nation ti kú, you guys are just doing what? You are just deceiving yourself. Let me show you the letter. Ẹ jẹ́ kí n fi lẹ́tà yẹn wọ̀nyí. Ẹ lẹ́tà yẹn gùn gan, mi ò bá ní kí n kà fún yín, but ó gùn jù ń ti tèmi. Ẹ kí ẹ má gbé story book lé mi lọ́wọ́. Mo ń bọ̀ wá. Mi ò gbaṣẹ́ karòyìn karòyìn, sọ̀ròyìn ni mo sọ ni mo gbaṣẹ́. Daddy mi Àkàlàmàgbò TV, ẹ káàbọ̀ sórí ètò. Iṣẹ́ kí ni mo ní mo gbà? Sọ ìròyìn, kì í ṣe ka ìròyìn. Ẹ̀hẹ́n, so bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí lọ́ba yín gbé lẹ́tà wá, mo fẹ́ fi hàn yín ni o. Mo kàn lè sọ lẹ́tà ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀, mo kàn lè ka wọ̀nyẹn fún yín. Ó yá, ó yá, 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 where are you, where are you? The letter, the letter we send to our president today. We send the letter to President Bola Ahmed Tinubu. Ẹ ní orúkọ àwọn Biafra, wọ́n ti send the letter. Ṣé mọ̀ pé bàbá wa Professor Banji Akíntóyè, bàbá ti bá wa send the letter sí Buhari nígbà tí Buhari wà ń bẹ, bó tilẹ̀ jẹ́ pé ẹran oníṣàì máa wùwọ́ ẹran. Ìyẹn kọ̀, ìyẹn kọ̀. Ó sọ pé kí ni, ó kọ̀, kò bá wa ṣe kí ni, kò bá wa acknowledge ẹ̀, kò sọ̀rọ̀ sí, ó ṣe bí pé òun ò gbọ́. So I'm very sure pé now àwọn bàbá náà máa ti máa prepare láti kọ lẹ́tà míì sí President Bola Ahmed Tinubu. Tí Jacob, we are not fighting. No, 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 no. We are a peacemaker. Yes or no? Are we a peacemaker or not? Yoruba nation, is it a peace nation or trouble nation or violent nation? I want to know. Ẹ kọ sí comment section. To me, is a peaceful nation, not a violent nation. Yes, bó ṣe jẹ́ nìyẹn. Ó yá, ó yá, yá, ẹ bá mi ṣe kí ni, ẹ bá mi ṣí ẹ o. Mi bá dẹ̀ ti ju lẹ́tà yìí sí tòsí o. Ẹ má gbàgbé o, a ṣì ń bọ̀ Clubhouse lálẹ́ o. Ó tó jọ́ mẹ́ta. Èní Sunday, ó yẹ ká ṣe kí ni, ká ṣe fàájì. Ẹ bá mi pàdé lálẹ́ ní Clubhouse. À á tètè bẹ̀rẹ̀ torí àwọn tó máa lọ bí iṣẹ́ lọ́la, à á lè tètè sùn. Where is this letter? Oh, message ti pọ̀ jù ní ìgbà tẹ́rù bá ti pọ̀ jù. The load is too much on my phone. Ẹ jọ̀ọ́, èyí tẹ́ wọ́n mi, tẹ́ bá ní lẹ́tà wọn Biafra ẹ, please, ẹ bá mi re forward ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́. Message ti pọ̀ jù lórí fóònù mi, so I can't find it anymore. I can't do what? I can't find it anymore. But mo fẹ́ fi dá gbogbo wa lójú ṣá wípé àwọn Biafra á dáa fún yín jàre daddy mi. Wọ́n ní yes, peaceful nation. God bless you, sir. Ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Ẹ ní dológo àná o, ẹ ní dológo àná láṣẹ Èdùmàrè. Oh, where is this letter? Message ti pọ̀ jù. Ah, too much message on my phone. So àwọn bàbá wa náà, káwọn náà tètè bá wa kọ títí àwa Yorùbá nation, kí wọ́n tètè bá wa resend ẹ̀ sí president tí ó wà bẹ́ẹ̀ sìn. Bó tilẹ̀ jẹ́ pé bàbá ti gbìyànjú, times without number ni wọ́n ti kọ lẹ́tà sí President Buhari. Ẹ dẹ̀ mọ̀ pé ẹranko oníṣẹ́ ìwọ ẹranko. Bàbá Buhari, bàbá bùbù, ẹ president àná, àwọn ti di president àná nìyẹn. Wọ́n lè má hand over fún new president, wọ́n tẹ̀lé má sọ létí wọn pé àwọn kan o, wọ́n làwọn Yorùbá peaceful nation o, àwọn ń lọ o. Wọ́n lè má sọ nítorí pé kí ni, wọn ò bẹ́ lọ́n kí irú ẹ̀ kó ṣẹlẹ̀. Ẹni bí ni wọ́n. Ẹjọ́ yìí tẹ́ bá nínú ẹlẹ́tà àwọn Biafra, ẹ bá mi resend ẹ̀. Bẹ́ẹ̀ ni mummy mi Nicholas Wotowoto night club, yes, à ń bọ̀ ń bẹ̀ lálẹ́, a máa pàdé lálẹ́. Ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ láti ẹnu Asari Dokubo. Yes, ẹ jẹ́ ká gbọ́rọ̀ láti ẹnu ẹ̀. Asari Dokubo fárígá, ó lóun ò ṣe Nàìjíríà, ó ní ọmọ ìjọ lòun, òun dẹ̀ ń lọ. Yes, I know, mo mọ̀, òun náà ni mo sọ last month. Really? Ah, glory be to God. Máa lọ find ṣe findings yẹn later gbà yẹn. Wọ́n ní bàbá ti send letter náà sí Buhari lẹ́ last month. Nǹkan tí mo rí ní comment section yẹn. Thank you, thank you, thank you, thank you, thank you. Ah, mo dẹ̀ wà láyé ń gbọ́dọ̀ pé wọ́n bá ní meeting ìyá ṣe ni mo dẹ̀ sá this time around. Òun ni lè jẹ́ kí n mọ̀ pé bàbá ti kọ lẹ́tà tó gbogbo ẹ̀yẹ́ ọmọ Yorùbá. Wọ́n ní bàbá náà ti kọ títí wá tí President Buhari, President Bola Ahmed Tinubu. Wọ́n ní bàbá náà tún ti rewrite wọn. Ẹgbẹ́ abẹ́gbọ́, wọ́n ní bàbá wa Professor Banji Akintoye pé wọ́n ti rewrite President Bola Ahmed Tinubu wípé àwa náà ń lọ. So nísìnyí, bàbá títí wá ti kọ lẹ́tà sí President Bola Ahmed Tinubu. Àwọn Biafra wọ́n ti kọ lẹ́tà, àwọn kan títí wọn lẹ́ni. Date èní ló wà ń bẹ̀, date èní ló wà ń bẹ̀. I'm still trying to look for it. Àwọn kan títí wọn ní èní ìsìn, àwọn náà sọ wípé àwọn ń lọ. Asari Dokubo, ìyẹn náà fárígá, ó ní òun ń lọ. Asari Dokubo, ìyẹn náà ṣe kí ni, ó fárígá, ó ní ilé yá, òun oṣù ọmọ Nàìjà, ọmọ ìjọ lòun, ẹjẹ àjọgbọ́n ṣẹ́ǹpì ti connect.
I no wan be Nigerian. I be Ijaw man. At what point did you not take
Mo bọ́ jẹ́ connect MP, a lè gbọ́ dáadáa. Ẹ jẹ́ connect MP wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ máa rí comment, mo máa rí comment. Ẹ ṣe gbogbo iṣẹ́ já mi sí pé bàbá ti kọ ní last month. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi náà kọ́ mo yọ lódo.
Ẹ jẹ́ kí MP connect. Ẹ lè gbóhùn Asari Dokubo. Asari Dokubo ní òun ò ṣe mọ́, Ìjọ lòun òun lọ, and na lie na true. Ó lé gọnù láti bí 2 weeks láti gbọ́ pé wọ́n ti ní kí àwọn DSS lọ gbé. I don't know how true is that one. Èmi ẹ ti mọ̀ pé mi ò ní sọ etí ń bá sure of, I will not talk about it. But when I now saw the news, wọ́n ò pé okay, á jẹ́ pé tòótọ́ ni wọ́n ní kó lọ gbé ọlọ́gbẹ́ni. Ṣé ohun tó torí ẹ̀ ní kó lọ gbé ní àti connect ẹ̀ tówó fárígá. Ó grant interview, ó ní Ìjọ lòun, òun ò ṣe Nàìjà mọ́. Ó yá.
I no wan be Nigeria. Me, Dokubo Asari, I no wan be Nigeria.
Ṣé ẹ gbọ́?
I be Ijaw man, I be.
At what point did you not take arms against your country?
No, not my country. Nigeria is not my country. I am an Ijaw man. I have never chosen, never chosen to renounce my citizen of the nation.
But we give the right for people to say that they are unpatriotic and to deny the country you belong to. Ijaw is a constituent of the Nigerian nation.
No, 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 no. That's not true, my brother.
I have with me here today to look at this issue.
Ṣé ẹ gbọ́?
Ijaw fundamentalist, and also some call him a militant leader.
Tí ẹ bá gbàgbé, mo ń comment èèyàn kan bíbá yìí ṣẹ́yí ibi nà láì nà láì nà láì propaganda rọ òun náà ni wọ́n fi ṣe kíni ni wọ́n fi kó bá wa. Tí ẹ bá gbàgbé èèyàn, about mi ò bọ́ sí pé 2 months tí mo gbé fídíò àwọn elderly man ilẹ̀ Ìjọ, mo gbé wá, mo gbé fídíò wọn wá sórí program mi tí mo wá play ẹ̀ fún wa. Àwọn elderly man Ìjọ tó wà ní Ìjọ land, tí gbogbo wọn làwọn ò ṣe mọ́ pẹ̀lú Nàìjíríà, àwọn fẹ́ dúró títa àwọn Ìjọ nation làwọn fẹ́. Now Asari Dokubo not clear. Okay, no problem, máa research ẹ̀ fún yẹn, máa gbọ́. Now Asari Dokubo náà ṣe òun náà tún ti yarí sìn, ó lóun ò ṣe mọ́, Ìjọ lòun. Asari Dokubo, ẹ bá wa ṣí ètò, ẹ bá wa pín, ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé lọ, ẹ jẹ́ kó yí àwọn nàláì nàláì, àwọn tó ní nation kan ti kú, ẹ bá sọ fún wọn páyé wọn ló kú. Èyí àwọn tó ní kò sí nǹkan tó ń jẹ́ kíní kan kìnìkan, ẹ bá mi bí wọ́n pé tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá kúrò ńbẹ̀, ta ló máa take over? Haúsá náà ni. Ajá yá padà síbi èébì, ajá yá ṣe kíni, á padà síbi èébì. Ó yá, ẹjẹ́ àgbọ̀ fáfàánà ìtẹ́ ní ẹ̀ gbọ́ dáadáa.
Me, I no wan be Nigeria. Me, Dokubo Asari, I no wan be Nigeria. I be Ijaw man, I be.
At what point did you not take arms against your country?
No, not my country. Nigeria is not my country. I am an Ijaw man. I have never chosen, never chosen to renounce my citizen of the Ijaw nation.
Now, would it be right for people to say that you are unpatriotic and to deny the country you belong to? Ijaw is a constituent of the Nigerian nation.
No, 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 no. That's not true, my brother.
I have with me here today to look at this issue. Ijaw fundamentalist, and also some call him a militant leader.
Ẹ bá wa máa ṣí ẹ̀.
Though he might not agree with that, but that is the general opinion of the public I'm talking about. Alhaji Mujahid Dokubo Asari.
Ẹ káàbọ̀ sórí ètò.
Sir, welcome to
the Giraffe Channel.
In some quarters in Nigeria, they consider you to be a militant leader because you're one of those who took up arms against the Nigerian state. How do you reconcile this position?
I don't know the meaning of the word militant, so I don't want to dwell on that because I've never bothered to check. It is within my right not to check any words in the English dictionary or lexicon. But my name is Alhaji Mujahid Abubakar Dokubo Asari Alabedi Abale Kalabari. At 50 years, I'm old enough to know what is good for myself, my family, and my people.
Ẹ gbọ́ o.
In the 80s, we started to rejuvenate and reinvent the Ijaw nation through setting up of different organizations. I started with a Marxist organization, Committee of Collective Conscience. I was the leader of that committee, and then we merged with other organizations that share the same aspirations with us. First, it was Movement for Survival of Ijaw Ethnic Nationality in the Niger Delta, led by Mr. Tiko Okuliba. From there, the Ijaws met, the Ijaws from the west and from the east met at Port Harcourt, and we decided to unify the whole Ijaw movement. So we have the Mobutus in the west, we have Findic, we have Krimani, we had KYA, we had several organizations. We decided to meet at Akassa and unite the movement to become the Ijaw Youth Council after the Kaiama Declaration.
Ẹ jẹ́ bá wa Ẹ má gbọ́ àwọn oníwọ́n
The Ijaw Youth Council started with a collegiate leadership.
We held our first election on the 12th of June, 1999, at the Kalabari town of Abonnema, where an executive council was elected. Felix Todolo became president, I became vice president, I later became deputy president, and I later became president.
Then at what point did the issue of taking arms come in?
The armed struggle has been the tradition of the young people. It is inbuilt in us because if you read the Ijaw history, a lot of Nigerians, those who call themselves Nigerians, read falsify history. They distort history. They embellish their history. The Ijaws were the only people in Africa that fought the British and defeated the British.
Ṣé ẹ̀ ń gbọ́?
No other people in this part of Africa. The Ashantis fought, other people fought, but it was only the Ijaws that fought. The Akassa battle, when the Royal Niger Company was given concessionary right by the British Crown, far away Britain, to usurp Ijaw sovereignty. King Koko of Nene rose and attacked the invaders at Akassa and defeated them.
At what point did you not take arms against your country?
No, not my country. Nigeria is not my country. I am an Ijaw man. I have never chosen.
Gbọ́ nìyẹn, torí interview yẹn ṣe kí ni, interview yẹn long gan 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 ni. Mo ń bọ̀ o. Àti wá ṣe nǹkan nílùú yìí. Pẹ̀lú ẹ̀yin tó yẹ pé bẹ́gí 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 lórí social media yìí ni, ṣé Nàìjíríà ló sáwọn èèyàn dà báyìí ni àbí kí ló ń ṣẹlẹ̀? Ẹ má bínú, omi ìfẹ́ pin ẹ̀ sójú screen o. Mo fẹ́ block ẹni yẹn, wọ́n ti pọ̀jù tó máa ń disturb ara wọn bẹ́ẹ̀. Ká má ti tan program ẹni tó dẹ̀ ń kọ́ kínní. Tẹ́ bá dórí page ẹ̀, ẹ ní ever rí kó share program yìí. Ẹ má bínú o, mo ti block ẹni yẹn. Ibi tẹ́mi ṣe kí ni, ibi tó jẹ èmi lógún bẹ̀ òun nìyẹn. Ẹ ṣe wá rí gbogbo bó ṣe ṣẹlẹ̀, irú ọ̀bẹ tó pa irú kinní kan kinní kan yẹn kò káyé mọ́. Mo kàn gbélé wá fún èyí tó jẹ́ pé ẹ ṣì ń fọkàn sí wípé Nàìjíríà ṣe kí ni, ó máa better. Tó bá yẹ pé tòótọ́ ọmọ kọlẹ̀ kóòtù òjíire ni àwọn ọmọ Yorùbá, ṣé mọ ohun tó yẹ ká máa ṣe é sìn? Ṣé ló yẹ ká máa gbàdúrà fún bàbá Bọ́lá Ahmed Tinubu, kí Ọlọ́run kó fún bàbá yẹn ní okun àti agbára tí bàbá yẹn máa fi ṣe kí ni, tí bàbá yẹn máa fi lè ṣe nǹkan tá a fẹ́, ká wá máa sọ wípé kí ni, a fẹ́ òmìnira ara wa. Ẹ gbọ́, a fẹ́ òmìnira nítorí pé kí ni, ó ṣú ọ̀dákú ní sẹ́. I will keep on repeating it. Kò sí bí bàbá yẹn ṣe lè ṣe tó, ọjọ́ kan máa déjọ́ kan, bàbá máa kúrò níbẹ̀. So why are we not deceiving ourselves? Ṣé nígbà tí bàbá wa lò 8 years wọn, bó lè jẹ́ 4 years ni bàbá fẹ́ lò mẹ́, bó jẹ́ 8 years, bàbá ò lọ bẹ́ẹ̀ torí owó yìí. I always say this thing láti ilẹ̀ ti tèmi, àti ilẹ̀ ni mo ti máa sọ pé Tinubu ò lọ ṣe president torí owó. Bàbá want to make name and power ni, and bàbá have already make it now. So ìbáwọn bàbá kọ́ ló 4 years. If you see what baba is doing now, ẹ mọ̀ pé bàbá yẹn fi ẹ̀mí wọn ṣiṣẹ́. Bàbá Tinubu fi ẹ̀mí wọn, wọ́n fi ṣe iṣẹ́. So bàbá ò kọ̀ kílẹ̀ má ṣùgbọ́n láìláà at any time. Record yẹn ti wà fún unborn generation wọn. Tí wọ́n bá ń ka àwọn president tó jẹ ní Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu ò ní gbẹ̀yìn. So bàbá have already make that name, he have made that power. Power yẹn ti dánwò bàbá. Nǹkan tí bàbá wá, bàbá ti get ẹ̀ and he is using it now. So tó bá wá ṣẹlẹ̀ wípé ọdún pé bàbá calm down, bàbá bọ́lẹ̀, àbí ẹ tí wọ́n sọ wípé bàbá ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà, wọ́n wá fi bàbá sílẹ̀ for life, bàbá ò ní rẹ̀ bí àgbà ń rẹ̀ mọ́. Ìbéèrè ni o, ìjà kọ́ o. I'm not here to fight. Tó bá bí mi sì pé Lady K, kí ló lè sọ nípa president tí Tinubu jẹ? Ẹ máa sọ fún gbogbo ayé, mo dẹ̀ máa sọ not today wípé Tinubu ò lọ bẹ́ẹ̀ torí owó yín. Ẹ gbọ́, ẹ jẹ́ sún kámẹ́rà ìsẹ́yìn, mi ìfẹ́ kí náà yẹn wọ̀ mí lójoojú. Bàbá Tinubu kò lọ síbẹ̀ because of money. Bàbá lọ síbẹ̀ because of power.
A record pé yes, ìdílé Bọ́lá Ahmed Tinubu, àwọn náà jẹ́ president Nigeria. That is why he's there and he's ready to work for you people. Okay, for example, see, bàbá yẹn débẹ̀ tàì débẹ̀, ẹ wo gbogbo àwọn tí bàbá yẹn ti change. Ẹ wo gbogbo àwọn tó yẹ kí wọ́n ti fi iṣẹ́ ìjọba sílẹ̀, kí wọ́n ti lọ sinmi sílé wọn, tí gbogbo wọn dẹ̀ ṣe ń jẹ owó yìí tó takú pa síbẹ̀. Ẹ wo Emefiele tó ba ìlú jẹ́. Ṣé mo yí ẹ̀mí tó sọnù nígbà scarcity of money? Ṣé mo nǹkan tí àwọn èèyàn went through? Ṣé mo nǹkan tó ju àwọn èèyàn rí? Ìwọ tó ń fúnyàn ní 30,000 lọ́wọ́ oúnjẹ, tẹ́ni yẹn fi 10,000 gbọ́wọ́ jáde, ṣé kìí ṣe kan burúkú nìyẹn tí kìí ṣe pé kò sówó? Ẹ wo bí Emefiele bó ṣe fi gbogbo ọmọ Nàìjíríà mìtìmìtì. Ẹ wo bó ṣe mi Nàìjíríà láàrin 2 months yẹn. Ẹ wo ohun tó ju rí. Ẹ wo iye ta fi owó. Tó bá fẹ́ gba 10,000, wọ́n sọ fún ẹ pé wàá fi ₦3,000 gbà. Ohun tí ò ṣẹlẹ̀ rí, ó ṣẹlẹ̀. Ẹ wá wo Emefiele ọ̀hún, ẹ wá dúró owó tó kó jẹ, ẹ wá dúró owó tó yá Dangote. Emefiele lè yá Dangote lówó kó fi ṣe refinery. Wọn ò dẹ̀ lè ṣe refinery yẹn ní orúkọ Nàìjíríà. Ṣe ni wọ́n tún gbé sábẹ́ èèyàn. Wọ́n dẹ̀ lè yá èèyàn kan lówó kó fi ṣe, kó sọ di business, kóun máa tún fi gba owó lọ́wọ́ yín. Ohun tó fi owó yín ṣe, à kábíyèsí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sọ jí, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ohun tó fi owó yín ṣe, wọ́n tún wá gbé sí abẹ́ èèyàn kó máa fi gbowó lọ́wọ́ yín, kó máa fi ní yín lára, kó máa fi ní yín lára. Ẹ fẹ́ gba 20,000, wọ́n sọ fún yín pé 6,000 ló máa yọ. Ẹ fẹ́ gba 30,000, wọ́n ti yọ ₦10,000 lórí ẹ̀. Ẹ wo iye ẹ̀mí tó sọnù ní January, February. Ẹ wo iye ẹni tó land sí hospital. Ẹ wo iye ẹni tí ò lè jẹun kánú, tí ò tún sí owó yẹn. Ẹ máa ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà, ṣe wàhálà kẹ́ tó rí. Ní àsìkò scarcity yẹn, ṣé mo ohun tí mo máa ń ṣe? Driver Uber tó máa ń gbé mi jáde máa yẹn ni mo gbá clean mọ̀ pé ẹjọ́ sáà, anytime tẹ́ bá ti jáde, àwọn customers tó bá ti sọ owó tẹ́ bá ti gbé, ẹjọ́ torí tọ́ lọ́rùn kí n lè rówó fi jẹun, káwọn ọmọ mi náà lè rówó ná. Ìgbà míì máa yẹn máa bá mi rí owó, ìgbà míì máa yẹn ò ní bá mi rí. Á ní, "Madam, kò sówó kankan o." Ẹni tá tún máa ra frozen food lọ́wọ́ ẹ̀, mo tún gbá clean mọ̀ woman yẹn pé ẹ ṣáàjọ yẹn máa ta gbogbo nǹkan lóríṣiríṣi. Ẹ jọ̀ọ́, mummy mi Fọláṣadé, ẹ káàbọ̀. Daddy mi Ọlálérè, ẹ káàbọ̀ sórí ètò bá mi àtìyá mi. Mo tún gbá clean mọ̀ woman yẹn lọ pé ṣáàjọ, àwọn tó bá wá lálùbọ́sà, tó wá ra epo, tó wá ra turkey, tó wá ra ẹja, tó bá kó cash wá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ká lè rówó ná. Ìyẹn náà tún fi owó lé fún mi. Ẹ wá wo àwọn tí wọn ò ní access, tí wọn ò nírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn lákàtà. Ẹ mọ bí wọ́n ṣe feel, ẹ mọ nǹkan tí wọ́n went through. Ìbéèrè ni ìjà kọ́. Ṣé ẹ mọ ohun tí wọ́n là kọjá? Ṣé ẹ mọ ohun tí wọ́n face? A lot of people ló gbẹ̀mí mì lásìkò yẹn. A lot of people lè bí pé a lot of people ló land sí hospital. Tẹ bá lọ ra ata, ẹni tẹ lọ ra ata lọ́wọ́, tẹ bá sọ fún pé transfer lè fẹ́ ṣe, á ní kẹ́ fi charges sí. Mi ò gbọ́ irú ẹ̀rí ní ayé mi. Record burúkú ni ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run á dẹ̀ fi òpin sí àṣẹ ní àṣemọ òpin record burúkú lórílẹ̀-èdè yìí tó ní kálukú máa fi bá tiẹ̀ lọ. Tí ẹ bá lọ ra petrol, wọ́n á ní kẹ́ fi charges sí. Tẹ bá lọ ra iṣu lọ́dọ̀ mọ́là àbí lọ́dọ̀ Yorùbá, wọ́n á ní kẹ́ fi charges sí. Tẹ bá lọ ra gàrí pé òkè mo fẹ́ ra gàrí kí ọ̀dà kan o, àbí làjì kí ọ̀dà, mi ò ní cash lọ́wọ́, ṣe máa gba transfer? Wọ́n á ní kẹ́ fi charges sí. Ọmọ mi gun ọ̀kadà jáde lọ, kò sí cash, kò sí cash lọ́wọ́ wa. Ọmọ yẹn gun ọ̀kadà jáde lọ, ó dé, ó sáré wá bá mi nínú ilé pé kí fún òun ní fóònù kóun lè fi transfer owó fún ọlọ́kadà. Ọlọ́kadà gba charges. Is that not madness? Ẹ sọ fún mi, ṣé kò sówó nílùú ni? Ṣebí wọ́n gbé owó yín nítorí pé kí ni? Àwọn bẹ́rìbẹ́rì ló wà bẹ́ẹ̀, àwọn tó láwọn born to rule, àwọn tó fẹ́ bà ayé yín jẹ́ ni wọ́n wà bẹ́ẹ̀. Wọ́n gbé fún Dangote, Dangote fowó ṣe refinery. Ok, ẹ tún wòye tí Emefiele tó ní President Buhari ní kóun máa fún, kí lórúkọ woman? Ẹ jọ̀ọ́, bá mi drop ẹ̀ sí comment section. Ẹ jọ̀ọ́, ẹ bá mi write ẹ̀ sí comment section. Ó ní kóun máa fún ní 500 million, bí billions dín ní, I think it's 500 billion every month, kọ́ máa fún àwọn aláìní. Èèyàn mélòó nínú yín ni wọ́n pín owó yẹn dẹ́nu ọ̀nà ẹ̀? Ìbéèrè. Ó dẹ̀ fún woman yẹn ní owó yẹn for good 8 years tí Buhari lò bẹ̀. Kọ́ máa fún yàn kan ṣoṣo ní 500 million every month, kọ́ pín fún àwọn mẹ̀kúnnù, kí wọ́n pín fún àwọn mẹ̀kúnnù. Mélòó nínú yín lórí owó ọ̀fẹ́ gbà látọ̀dọ̀ ìjọba àbí oúnjẹ ní gbogbo àsìkò scarcity of money? Ẹ wo ohun tí wọ́n fi owó ṣe. Ẹ wá sọ fún mi, bàbá Bọ́lá Ahmed Tinubu débẹ̀ sí to me, mi ìrókúrò bàbá yẹn o, mi ìrókúrò bàbá yẹn. Bàbá yẹn débẹ̀ sí, bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní ṣe convention. Ẹ wo governor bí president dẹ̀ ni olórí àwọn EFCC. Ẹ wo adúrú owó tó ló bá lé títì yẹn náà, kí bàbá tó sọ wípé ṣàlọ jòkó sílé ẹ, ọ̀rọ̀ ẹ ò tí lè sí, lọ jòkó sílé ẹ, ìwé jòkó sílé ẹ, lọ́gbẹ́ sílé ẹ lọ́wọ́ tiẹ̀. Wọ́n bà gbogbo nǹkan jẹ́, gbogbo refinery, gbogbo tíńkà, gbogbo gbá, gbogbo gbògbà, gbogbo gbìgbì. Fúlàní ni, Fúlàní ni. Àwọn ọ̀gá ọlọ́pàá tó yẹ kí gbogbo wọn kí wọ́n ti retire, wọn ò retire nítorí owó olè tí wọ́n ń jẹ. Daddy mi, ọ̀rọ̀ lẹ́sọ̀, èmi ló expect. Daddy mi ní after all what happened during COVID, I can't believe many Nigerians still trip out in millions to vote. Yes, I don't expect it. Tó bá sọ fún mi wípé mo máa rí èèyàn 10 tó máa bọ́ síta lọ dìbò, má jiyàn. Níbi tí ọpọlọ wa ti kú dé, ṣèbóun náà látún ti ra wọlé sí. Bàbá wa ló wà ń bẹ̀, bàbá wa ló wà ń bẹ̀, bàbá wa ló wà ń bẹ̀. Yes, Bàbá Tinubu is our father. Ìyá Rẹ́mi Tinubu is our mother, but kò lọ títí. A day is going to be one day. Àwọn people ìmọ̀ kúrò bẹ́ẹ̀, wọn ò lè pẹ́ bẹ́ẹ̀ lọ títí, wọn ò lè pẹ́ bẹ́ẹ̀ lọ títí. Ẹ wo bàbá Tinubu sì, wọ́n débẹ̀, wọ́n lọ yá kí each state kọ́ lọ gbọ́dọ̀. Ẹ wo mi bí mo ṣe wà yìí, bí ìdí sọ bí tí mo wà fún yín, more than 3 months tí wọ́n ti gbé transformer wa lọ, kò sí náà. Wọ́n ti gbé transformer lọ mọ́dẹ̀ ní ìṣẹ̀kú dàdúgbò yìí ni. Mi ì tí lo ọdún kan ládùúgbò yìí. Ìgbà tí mo máa dádúgbò yìí, mi ò bá ná. Wọ́n ní transformer bàjẹ́ náà ni. After 2 months tí mo dé ni wọ́n gbé transformer yẹn dé. Wọ́n ní láti máa jẹ́ kó yé wa pé ó ti pọ́dún kan tó ti gbé lọ kó tó gbé dé. Ogun location náà ló sọ mí dẹni tó ń kó káàkiri káàkiri, kò sí ìsinmi fọ́ta mi. Wọ́n ní ó ti lé lọ́dún kan tó ti gbé lọ. Àwọn aládùúgbò kan tẹ̀sí sọ pé bí àwọn àtàdé ló jẹ́ kó gbé wá. Wọ́n gbé dé 2 months after ìgbà tí mo kó dé bíbà. Nísìnyí wọ́n tún ti gbé lọ síbi tí lọ́dún kan o. Ó kù díẹ̀ kí n pọ́dún kan ní o. Ó kù díẹ̀ kí n pọ́dún kan bí tí mo wà. Transformer yẹn tún ti bàjẹ́, wọ́n tún ti rú, wọ́n tún ti rú lọ. Wọ́n tún lọ di next year. Oṣù kẹfà láṣìwá yìí o. Wọ́n ti rú lọ láti inú oṣù kẹta ni wọ́n ti gbé lọ. Olúwa dẹ̀ sọ 25,000 every month owó lọ. Ìṣe tí nọ́mbà jẹ́ ìsìn ni wọ́n ti gbé bill wá. Ṣé kìí ṣe wèrè nìyẹn ni? Ẹ wo gbà kan ṣe bí wọ́n ní pé ilé méjì, ilé mẹ́ta, kọ́ máa fún wọn ní transformer títí wọn, so that load ò ní máa pọ̀jù lórí transformer débi tí náà máa bàjẹ́ ṣẹ́ṣẹ̀ṣẹ́. Ìjọ kárí kò kárí. Àwọn kan dẹ̀ lọ sign and contract yẹn fún wọ́n, ṣe síbi díẹ̀, wọ́n stop, wọ́n ṣe mọ́. Nísìnyí bàbá Bọ́lá Tinubu débẹ̀ sí, bàbá ní each state kọ́ lọ generate iná. Ẹ̀yin tẹ́ bá ti mọ̀, àwọn kan wà sí tó yẹ pé wọ́n ti ń gbádùn náà bá ṣe ń sọ̀rọ̀ nísìn, because ẹni tó wà ní ìjáde náà gan pàápàá ayé ń já kí bàbá yẹn máa yọ òun pẹ̀lú ọwọ́ tí bàbá yẹn gbé. Bá gbogbo kí ní tí bàbá yẹn ṣe, ṣó lọ títí ni kò lọ títí? Don't let us deceive ourselves. We have to face the reality. We have to do what? We have to face the reality. Wọ́n ní kí each state kó lọ generate iná so that iná lè wà. I'm very very happy nígbà tí mo gbọ́ news yẹn. It's a very good news because tó bá tásìkò tó ní kálukú bá ṣe kíni, tó bá lọ nílò ẹ̀, ọ̀rọ̀ náà á ti kúrò níbẹ̀, ayé sì fún wa. So I'm happy for that. Mélòó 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 àwọn kan tí bàbá yẹn ti gbé ṣe é sìn, but gbogbo kíni kò lọ títí because àwọn tó wà lókè yẹn gan, inú wọn ò dùn sí nǹkan tí bàbá yẹn ṣe. Okay, ẹ wo Gumi, tí màá ṣe mistake, I think it's last month, Ó bọ́ta náà tó fòun lẹ̀ fún bàbá yẹn. News gbé pọ́n àti bàbá jọ fi gagbága lórí ọ̀rọ̀ security, lórí ọ̀rọ̀ kí ni security. Gumi, wèrè èèyàn, wèrè èèyàn ló máa sọ wípé Gumi kan náà, àbúrò president àná. Ẹ̀yin tí ẹ bá mọ̀, àbúrò Buhari ni Gumi. Ìlú wọn náà lọ ti sọ fún mi, ọ̀dọ̀ wọn lọ ti sọ fún mi, torí mi challenge wọn ní July 1st tó wá kó wa. Mo ní why, kí ni Ìgbòho ṣe, kí ni mo ṣe? Nígbà tó bẹ̀rẹ̀ sí ní kára dáradára orí burúkú sílẹ̀, mo ní but àwọn tó wá da ìlú ìlàmú, kí ló dé tẹ̀ lọ fún wọn? Mo wá sọ nípa Gumi, mo ní ẹ wo Gumi, ó bọ́ síta, ó grant interview, ó ní tí wọ́n bá lọ gbé 100 billion fún àwọn kidnapper, wọ́n máa lọ sí school káàkiri, wọ́n máa lọ kidnap. Aṣiwèrè èèyàn nìkan ló máa lóun gbọ́ news yẹn gbà yẹn. Channels gbé, Galaxy gbé. That was 2020, 2020 if I'm not mistaken, mi tí wà sí Nàìjíríà. Ó bọ́ta, ó grant interview yẹn pé tí wọn ò bá lọ fún wọn ní owó yẹn, pé tí wọn ò bá lọ fún wọn ní owó yẹn, tó bá ti kidnap àwọn ọmọ káàkiri schools, kòkò wó. Ẹ̀yìn yẹn ni wọ́n ní màá Miyetti Allah náà, wọ́n tún bẹ̀rẹ̀ sí ṣe negotiate pẹ̀lú President Buhari nígbà yẹn, ex-president àti ex-vice president. Gbogbo ala rí news yẹn, paper gbé, táwọn yẹn náà láwọn máa gba 160 billion. Àwọn Miyetti Allah, kí peace kó lè rẹ́ni nílùú tí wọ́n ń bẹ̀ wọ́n sí 120. Ẹ negotiate pẹ̀lú àwọn tó bàlú jẹ́. You can't handcuff them, you can't arrest them. Kò sígbà tó bá fẹ́ gbówó lọ fáwọn bandits, Gumi ló ń gbé lọ. Èmi rẹ̀ expect pé by now gan, ó yẹ kí bàbá ti ṣe kí ni, kó ti ṣe bí wọ́n ṣe tó, kí n ti gbọ́ pé Gumi wà láhàámọ́ DSS by now. Ó dẹ̀ máa débẹ̀ pẹ̀lú àṣìlẹ́yìn ọba òkè, because máa ipa ọ̀pọ̀lọpọ̀ ìdílé lẹ́kún. Ẹ wo báwọn kidnapper, ẹ wo bí wọ́n ṣe ń stop àwọn truck, àwọn kí ló ti pè train, ẹ wo bó ṣe ń bomb train. Kidnapper ṣe títí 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 tí wọ́n já flight jet bọ́ látòkè níbi tí wọ́n ní bọ́wọ̀ yẹn tó níbi, all because wọ́n ní bàbá nígbẹ́jọ́, which is Gumi. Wọ́n ní bàbá nígbẹ́jọ́. Gbogbo wọn lẹ́yìn bí Gumi ṣe máa gbówó lọ fún wọn, tá tún máa bá wọn jẹ súyà. À kábíyèsí o, ẹ̀yin ọmọ Yorùbá, ìjí, ẹ má sùn. Ẹ máa ní ní ìrántí ní gbogbo ìgbà pé ọjọ́ kan máa jẹ́ jókòó, bàbá Tinubu máa kúrò níbẹ̀ yẹn. Kí ni ayé wa fẹ́ padà dà? Kí ló fẹ́ padà end up ìrìn àjò ọmọ Yorùbá? Àwọn people yìí máa yọ owó nǹkan tí bàbá ń ṣe fún wọn nísìn, because bàbá ń ṣe bó ti tó àti bó ti yẹ. Èmi ò ń side nǹkan burúkú. Bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń ṣe ohun tó tó, ohun tó yẹ nísìn, but ẹ jẹ́ ká máa gbọ́ àròjinlẹ̀ pé tí bàbá ìbá kúrò bẹ́ẹ̀, àwọn people máa retaliate in a bad way, in a big way. Ó máa retaliate ní ọ̀nà tó ní agbára, tó jẹ́ pé tí bàbá Tinubu wa bá dẹ̀ ti kúrò níbẹ̀, ẹ má jẹ́ kó fọ́ọ̀nì sí yín. Bàbá ò ní power kankan mọ́ o. Ọlọ́run má jẹ́ kí wọ́n idiot yìí kó wá padà wá ẹ̀sùn sí bàbá Bọ́lá Tinubu gan lẹ́sẹ̀ tó bá dìgbà yẹn láti fi deal pẹ̀lú bàbá yẹn gan náà. Kí ni bàbá yẹn fẹ́ ṣe? Wọn ò ní power kankan mọ́ o. Ẹ máa wò ó, kò lọ títí. Power tí bàbá yẹn lò nísìn kò lọ títí. So all I will advise you people to do as my own Yoruba people ni wípé let's keep on praying and let's fight for our right. This is our own time. If we miss this opportunity, that is the end. That is the end. Tá bá ti lè miss opportunity, that is the end. Ẹ má relent. Don't fool yourself. Ọmọ wa ní jẹ́ kó ṣe. Alhamdulillahi, bàbá ti débẹ̀, but let's gba ẹ̀tọ́ títí wa kúrò nínú ìjọba burúkú yìí. Ẹ jẹ́ ká gba ẹ̀tọ́ títí wa, ká dá dúró títí wa. Kì í ṣe Yorùbá people nìkan ló sọ wípé òun fẹ́ kúrò ní Nàìjíríà. So why ìtawá fẹ́ máa tura wa? Why ìtawá fẹ́ máa bá wọn pẹ̀lú ọ̀bọ jẹko? Why ìtawá fẹ́ máa sọ pé bàbá tí ń ṣe dáadáa? Ẹ sì kìíní ṣèbóhùn lèmi sọ yìí, bàbá ń ṣe gudugudu méjì yẹyẹ mẹ́fà, but kò lọ títí. Bàbá máa kúrò mẹ́jọ kan. Kò ní jẹ́ ìyàlẹ́nu fún yín wípé tí bàbá bá ṣe kíni, tí ọdún bàbá bá pé, tí bàbá kúrò bẹ́ẹ̀ lẹ́nìí, tí ọdún wọn pé tó lo 8 years wọn tó pé, Gumi gan lè jẹ́ Gumi gan ló máa dé the next president Nàìjíríà. Ó lè jẹ́ Gumi ló máa jẹ́ next president Nàìjíríà. Nísìnyí, bàbá ní kí gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò Kí wọ́n fọ́ sílùú, kí gbogbo wọn túnṣẹ́ wọn ṣe. Anything kidnapper, wọn ò fẹ́ gbọmọ́. Kí gbogbo àwọn security gbé body kọ́kọ́ sí gbòòrò, kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tó tọ́ tó yẹ. Gumi ní for what reason? Gumi wojú bàbá yẹn, ọjọ́ ta rò síra wọn. Bóyá ẹ mọ̀, ẹ lọ máa follow news, ẹ lọ máa follow news. Ọjọ́ ta rò síra wọn. Kò pọ́ṣù kan tí news yẹn ṣì jáde táwọn àti Gumi jọ figagbága. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ẹ wo tó táwọn kidnapper yẹn bẹ̀rẹ̀ sí ní pa. So èmi ò mọ why tó jẹ́ pé àwa Yorùbá máa ń tètè forget. Èmi ò mọ why tó jẹ́ pé tó bá ti jàjà fún wa ní bread àtàkàrà ₦50 jẹ báyìí, a máa gbàgbé ìyà tá ti jẹ láti 100 years. I don't know why. Mi ò mọ why. Nǹkan tí ò tó nǹkan, tó bá ti lè fi kó nǹkan sí ọmọ Yorùbá lẹ́nu báyìí, ẹ máa gbàgbé òṣì àti ìyà tẹ́ ti jẹ bọ̀. Ẹ wá ní wò pé tí nǹkan kíkiri tó gbélé yín lọ́wọ́ ẹ̀ tó bá ti tán, ibo lẹ tuntun ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ ní wo àròjinlẹ̀ débẹ̀ pé nǹkan kékeré yìí o, nísìnyí wọ́n fún mi ní búrẹ́dì àtàkàrà o, àkàrà pọ̀nkan, búrẹ́dì pọ̀nkan, wọn ní kí n jẹ, tí mi sì rí àkàrà tọrọ jẹ tẹ́lẹ̀, tí mi rí búrẹ́dì tọrọ jẹ tẹ́lẹ̀, ọwọ́ jẹjà fún mi lóní pọ̀npọ̀n kan, ó tẹ̀ mí lọ́wọ́. Ẹ jọ, ẹ ní ìlú àròjinlẹ̀ pé a day is coming, ẹ máa jẹ tán. Tó bá wá tán, ibo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ padà? Tó bá tán, kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ ṣe? Is a question. Ẹ bá bá mi sọ sí comment section. Máa concentrate bí ìtẹ̀ rí dáadáa, máa wojú mọ díẹ̀díẹ̀. Ọlọ́kùnkùn ṣe ibọ̀bù yẹn tóbi dáadáa, ọ̀tún máa rán mọ́. Ìbéèrè lèmi ń bi wá wípé tó bá tọ́, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀? Kí la fẹ́ ṣe? Púpọ̀ nínú gbogbo yín nísìn, ẹwà àtìgbà tí bàbá yẹn ti débẹ̀, a lot of people ni wọ́n ti bọ́ síta. Ah, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́, Yorùbá Nation ti kú, kíní kan ti kú, kíní kan ti ṣe, kíní kan ti ṣe. Daddy mi yìí, tẹ́ bá wà ní online, tẹ́ bá ń wò mí, ẹ ṣeun gan. Mo rí comment yín, ẹ mo rí message yín, màá dá yín lò later. Mo dẹ̀ ti bá yín send nọ́mbà ẹni tẹ́ máa ra àgbo yẹn lọ́wọ́ ẹ̀. Mo tẹ̀ ti send ẹ̀gbọ́n sí yín gan rí tẹ́lẹ̀. Láfítà tí mo drop call yín ni mo wá lọ wò mọ́ ẹ pé mo ti send ẹ̀ sí yín rí. Mo ti send ẹ̀ sí yín ní on the 12th of this month. So òun ni mo ṣáà ti bá yín tún send yẹn. Màá pè yín tí bá ti parí program sir. Ó yẹ ká máa ro àròjinlẹ̀, ká máa rò dáadáa. Bàbá Tinubu bó ṣe wáyé, ẹ lè sọ fún mi pé bàbá yẹn kò mọ̀ wípé ìjọ táwọn bá kúrò níbẹ̀ yẹn, lálà máa lù kùtùkù àwù. Ẹ lè sọ wípé bàbá yẹn ò ràròjinlẹ̀ débẹ̀. Níbi tí ọpọlọ bàbá yẹn tó mú yes yes dé, tó mú yes yes dé, bàbá yẹn gbọ́n mọ̀ lọ́kàn ara wọn wípé ìjọ táwọn bá lo ọdún àwọn pé as a president of Nigeria, tí àwọn handover fẹ́lòmíì báyìí, lálà máa lù kùtùkù àwù, ọmọ Yorùbá máa suffer padà. Nítorí pé kí ni wọn ò fẹ́ kí lálàáfíà. Bàbá mú àwọn ọmọ Yorùbá yín sí, wọ́n jù wọ́n sí àwọn post, wọ́n jù wọ́n sí àwọn post. Inú yín dùn, inú yín dùn, ayọ̀ yín kún. Ẹ ẹ mọ̀ pé tó tọ́ lọ́dún eégún, ọmọ aláàgbà máa padà jẹ̀kọ, ọmọ aláàgbà á padà ra àkàrà fi jẹ̀kọ, ó máa tán níjọ́ kan. Ẹ jẹ́ kí iye wa kó máa ṣí, ẹ jẹ́ ká máa wo àròjinlẹ̀. Nothing can stop us. Ẹ jẹ́ ká máa fi ṣe pé no retreat, no surrender. Àwọn ọ̀nà tá a bá mọ̀ pé yes, a lè lo as an opportunity, àwọn ọ̀rọ̀ ìṣítí tí a bá lè bá bàbá sọ, bí bàbá ṣe wà bẹ́ẹ̀ sí pé bàbá, thank God, ẹ débẹ̀, ẹ rí bókè yẹn ṣe rí. Bàbá Tinubu rí. Àfi tó bá tóra wá, bàbá ò lè sọ pé láti ìgbà táwọn ti dé orí àlééfà president, kò tí níjọ́ kan táwọn sọ wípé ẹ àwọn people ìbá nǹkan jẹ́ lókè. Kò possible kí bàbá má tí ní ijó tó máa ti rò ó. Tí wọn bá lè bá anybody discuss ẹ̀, wọ́n bá egungun ìhà wọn tí ń ṣe ìyá Yẹ̀mí, wọ́n bá ìyá yẹn sọ. Àwọn people wọ́n bà nǹkan jẹ́. Ìkan rẹ̀ gan ni bàbá yẹn fi ṣe gbogbo nǹkan tó ń ṣe, tó ń gbọ̀n wọ́n yọ bí ìjìgá. Bóyá ìwọ kúrò bí, ìwọ lọ jòkó sílé ẹ̀, ìwọ ṣáà sinmi, gbàwé sinmi sílé ẹ̀. So ṣé ló yẹ kí gbogbo àwọn ọmọ kóòtù ojíire ká pọ̀wù pọ̀, ká pa inú pọ̀, ọ̀nà tá a bá lè tọ̀ láti lè fi mu sí bàbá lórí irú àwọn bàbá wa ọba yẹn, I think it is now time for us to move closer to them, to talk to them in a manner way tí wọ́n máa understand. Ká bá wọn sọ̀rọ̀ in a manner way tí àwọn bàbá wa máa understand. Àwọn lọ́ba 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 wa tí wọ́n lè wọlé kanlẹ̀ síbẹ̀ yẹn, wọ́n lè tó ṣe ìfún wa, kó gbé wọlé pé wá bí ìjọ kan máa jẹ́jọ́ kan kò lọ títí, o máa ṣe kí ni, o máa kúrò bẹ́ẹ̀. Tó bá lọ tán, kí ló fẹ́ kó ṣẹlẹ̀ sí ìran Yorùbá? Tó bá kúrò bẹ́ẹ̀, ìwọ fún ara ẹ, ìjọ safe mọ́? Tó bá kúrò bẹ́ẹ̀, ìjà àwọn ọmọ ẹ safe mọ́? Àwọn kíní burúkú yìí, they don't forget and forgive. They will only keep their anger to themselves, and when it is time for them to retaliate, they will come out in a big way and retaliate. So now, ẹ jẹ́ ká ṣe iṣẹ́ bó ti tó àti bó ti yẹ, ká jọ pawọ́pọ̀. Biafra lòun lọ, Arẹwà lòun lọ, kí ló lòun jẹ́, Niger Delta ọlọ́wọ́n lọ, Ìjọ, sorry, Ìjọ làwọn lọ. So why táwọn Yorùbá fẹ́ relent? Why? Ẹ̀yin tí ẹ bá wo program tí a ṣe ní àná, mo fẹ́ fi àsìkò yìí kí bàbá mi, bàbá wa Wálé Aliu, tí bá pè wọ́n dáadáa, tí bá pe orúkọ wọn dáadáa, am I getting it? Bàbá Aliu, bàbá Aliu, mo fẹ́ fi àsìkò yìí kí wọn. I so much enjoyed that program yesterday. Ká ní mo mọ̀ ní, èmi kò bá gbé sí live kí gbogbo yín gbọ́ ọ̀rọ̀. Ẹ gbọ́ nǹkan tí bàbá sọ fún wa lánàá. Gbogbo ọmọ káàárọ̀ oòjíire, ẹ jí, ẹ má sùn. Tẹ bá sùn, ó léwu. Bàbá ní number one, kò sí bí wọ́n ṣe lè ṣe, kò sí bó ṣe lè ṣèbòlò tí ò ní wùgbẹ́, kò sí bó ṣe lè ṣe, Nàìjíríà ò lè fẹ́fọ̀ wá mọ́ láyé láyé àti láyé. Wọ́n ní number two, ẹ má jẹ́ ká ṣe ìṣe wípé Tinubu ti wà ń bẹ̀, kọ́kọ́ gbogbo wa balẹ̀, òun ló máa gba Yorùbá Nation fún wa, òun ló máa ṣe kinní kan. Àwa la máa ṣe iṣẹ́ yẹn. Ọlọ́run wá lè lo bàbá Bọ́lá Ahmed Tinubu láti fi òun tẹ̀lé kó lọ ní kíákíá, kó má sí ìtẹ̀jẹ̀ sílẹ̀. Ọlọ́run ní kò sí ohun tí ó lè ṣe, kò sẹ́ni tó mọ bọ́lọ́run ṣe ń ṣe iṣẹ́. Wọ́n ní but kí gbogbo àwọn ọmọ Yorùbá ká pohùn pọ̀, ká jọ ṣe papọ̀, ká ní ìgbàgbọ́ wípé Nàìjíríà ò lè favour wa mọ́. Èyí tí ẹ bá wo program wọ̀nyẹn lánàá, ẹ miss ẹ. A lot of people ni wọ́n gbé live. Èmi ò gbé live, Dr. Sabi gbé live, bàbá Mọ́borí Owó gbé live, bàbá mi Àròpọ̀ Ire wọ́n gbé live. Ta ló tún gbé live náà? Àwọn kọ̀ọ̀kan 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 ṣáwọ́ ṣàgbé live lánàá, but èmi náà wà nínú studio pẹ̀lú wọn. Mo wà ń bẹ̀, mo tẹ̀ pa ni. Òun fẹ́ máa kùn mí, mi ò jẹ́ kó mú kùn mí, because ọ̀rọ̀ ìṣítí, àwọn ọ̀rọ̀ tó yẹ kó máa ṣí wa ní iyè bí ọmọ Yorùbá. Maybe mo sì máa lọ record gbogbo ibi tí bàbá ti sọ̀rọ̀, tí màá wá fi ṣe live program, gbogbo wa tún gbọ́ lórí platform mi. Bóyá màá lọ ṣe bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ ìṣítí tí kò fi tó fi jẹ́ wípé kò yẹ ká relent, kò yẹ ká sọ wípé ẹ ọmọ wa ti débẹ̀, ẹ bàbá Tinubu dẹ̀ ti débẹ̀ sí, kò sí kankan mú, ká fọkàn balẹ̀. Àwọn ọ̀rọ̀ ìṣítí yẹn ni wọ́n bá wa sọ lánàá. Bàbá Tinubu wà bẹ́ẹ̀, yes, bàbá máa lọ níjọ́ kan, ìjọ́ kan máa jẹ́jọ́ kan, bàbá yẹn máa lọ. Wọ́n máa lo tenure wọn pé wọ́n máa gbé àga yẹn sílẹ̀. Bàbá cannot be there forever, no. Àdúrà gan lèmi ṣì ń gbà kókó lọ jẹ́ kó jẹ́ kí bàbá yẹn lo 8 years. Ṣó tí ṣúọ̀ ni pé bàbá máa lo 8 years? Bàbá go tẹ́ pa wípé dandan dandan àwọn fẹ́ lo 8 years. With the way tí bàbá yẹn fi ń ṣiṣẹ́ sìn, ẹ mọ̀ pé bàbá yẹn go ṣe níṣe wípé dandan dandan mo gbọ́dọ̀ lo 8 years, wípé torí tó wáyé pé bàbá yẹn fẹ́ ṣe níṣe pé àwọn fẹ́ lo 8 years ni, gbogbo owó tí bàbá yẹn gbé sí, bàbá yẹn ò ní gbé. Bàbá yẹn náà máa bá wọn ṣe sùmẹ̀sìmẹ̀. Gbogbo nǹkan tó bá ń ṣe ń bẹ̀, tó fi bàjẹ́, tó fi fìyà jẹ mẹ̀kúnnù, bàbá yẹn máa bá wọn ṣe so that wọ́n lè jẹ́ kí wọ́n ṣe ẹlẹ́ẹ̀kejì. Ẹ gbọ́, ọmọ Yorùbá, jí, ẹ má sùn. Ẹ wo iṣẹ́ tí Tinubu ṣe, kẹ́ fi yára yín ní brain. Bàbá yẹn ò ṣe bẹ́ẹ̀, bàbá yẹn ń ṣe tinútinú, tọkàntọkàn ni. So President Bola Ahmed Tinubu, wọn ò ṣiṣẹ́ fún second round o, wọn ò ṣiṣẹ́ fún second tenure. Ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ jí, kẹ́ má sùn, kẹ́ yára yín ní brain, kẹ́ fi ìmọ̀ ṣọ̀kan, kẹ́ pa ọkàn yín pọ̀, Kẹ́ ṣe kí ni? Kẹ́ pa ọkàn yín pọ̀ ká lè achieve glory wa. There is nothing like Yorùbá Nation ti kú. No. Anybody tó bá bá yín da aláṣà, ẹni kó shut up. Ibi tó yẹ mọ ló mọ̀ mọ́. Ẹni kó ṣe kí ni? Ẹni kó shut up. Ibi tó yí ẹni yẹn mọ́, òun ló sọ ọmọ yẹn. Nothing like Yorùbá Nation ti kú. Yorùbá Nation wà, ó dẹ̀ wà for life, and we are going out of this country. Nobody can stop us. We are going. We are what? We are going. Whether you people like it or not, we are going. Advice mi fún oníkálukú ni pé kí oníkálukú wa pátápátá, ọ̀nà tó oníkálukú wa náà bá máa gbà láti fi ṣiṣẹ́ ìtúsílẹ̀ fún ìran wa, ká lè bọ́ lóko ẹrú, kí a má padà sí ẹnu ìyà mọ́ lọ́wọ́ Fúlàní, òun ni ká jẹ́ ká wá. Kí a má padà sí ẹnu ìyà mọ́ lọ́wọ́ Fúlàní. Bàbá Tinubu débẹ̀ sí, ó fẹ́ gba gbogbo èèyàn pátápátá lọ́wọ́ ìyà. Kì í ṣe Yorùbá nìkan ni bàbá Tinubu fẹ́ gbà lọ́wọ́ ìyà. Bàbá Tinubu fẹ́ gba Yíbò, wọ́n fẹ́ gba Haúsá, wọ́n fẹ́ gba Yorùbá, wọ́n fẹ́ gba Ìjọ àti àwọn country wo lẹ́tí ló wà bẹ́ẹ̀, àti kidnapper nation, àti army nation, àti terrorist nation. Bàbá Tinubu fẹ́ gba everybody kúrò lọ́wọ́ ìyà. Àwa Yorùbá ní ká wá ṣe iṣẹ́ bí a ṣe wá ní padà sí ọwọ́ ìyà yẹn mọ́. Wọn lálágẹmọ ti bímọ àìmọ́jú dẹ̀ kù sí lọ́wọ́. Bàbá Tinubu ti ń ṣe títí wọn báyìí. Àwa ní ká wá ṣe kí ni? Ká ṣe final mathematics wa tí ó fi jẹ́ pé àní padà sínú ìyà yẹn mọ́. Wọ́n ṣe ti yọ wá bọ̀ díẹ̀díẹ̀. Ìdùnnú ńlá ni fún wa. Wọ́n ní kí each state lọ generate lọ. After that, mo mọ̀ pé good news mi ni bàbá yẹn tún gbé síta tó máa favour each state, tó máa favour each country when that time comes, tí ò ní sí wípé ẹ máa padà lọ máa suffer mọ́. Ẹ jí, ẹ má sùn, ẹ wo bí bàbá yẹn ṣe ń ṣiṣẹ́. I'm not a politician, but pẹ̀lú bí mo ṣe rí bàbá yẹn ṣe ń ṣiṣẹ́, pẹ̀lú àwọn news tèmi rí, èmi mọ̀ pé bàbá yìí ò ṣe ní ṣe wípé mo fẹ́ lọ second round. Ohun tó ń ṣe ni pé I want the best for my people. I want what? The best for my people. Àwọn fẹ́ kí ìyà kó dópin. That is what he's doing. So bí ìyà yẹn ṣe máa wá dópin, ó wá kù sọ́wọ́ èmi àti yín báyìí sí. Tó bá yẹ pé a sì fẹ́ remain one Nigeria for life, ìyà ò lè dópin because bàbá Tinubu máa kúrò níbẹ̀. Bàbá Tinubu máa ṣe kí ni? Ó máa kúrò níbẹ̀. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ lẹ́nìí. Lady K tuntun ti sọ tẹnu ẹ̀ nìyẹn. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream, ẹ kàn sí Oyindamola Popular. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgbo jẹ̀dí tó wà pa manpower lóríṣiríṣi, ẹ pè mí bákan náà kí fún yín ní phone number ẹni tí ó máa tà á fún yín. Ẹ bá mi pín ètò yẹn, bá mi share ẹ. Short one ni mo wá ṣe, mi ò wá lo wákàtí 2, wákàtí 3 lénìí náà. Mo sì ń bọ̀ lálẹ́. Ẹ má gbàgbé, ẹ̀yin tí ẹ bá ti follow àwọn page mi, ẹ follow mi lórí Facebook, Lady K Ìfẹ́ Olúwa Show, Lady K International, Lady K TV Show. Page mẹ́tẹ̀ẹ̀ta tá à ń lò lórí Facebook nìyẹn. Bákan náà dẹ̀ ni lórí YouTube, Lady K Ìfẹ́ Olúwa Show, lórí Instagram, Lady K Ìfẹ́ Olúwa, lórí Twitter, Lady K Ìfẹ́ Olúwa. Àwọn péjì tí à ń lò nìyẹn. Mo wá fẹ́ fi àsìkò yìí, mo ti fẹ́ gbàgbé àná náà, mo gbàgbé, mo fẹ́ fi kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi nínú ẹ̀sìn Islam. Mo kíra mi náà, wọ́n lẹ́ni tí ọdún bá bá láyé kó ṣọpẹ́. A kú palẹ̀mọ́ ọdún, ẹ̀mí wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní ayé ní àṣẹ Èdùmàrè. Mo wá fẹ́ fi àsìkò yìí pàṣẹ ìròyìn ayọ̀ yìí. Ìkọ́nà àwọn mọ́mì mi, ó dà ipá àti Amẹ́ríkà ni, yes, àti Amẹ́ríkà, +13, either America or Canada ṣá ni mọ́mì yẹn wà. Wọ́n fún mi ní 50,000 láti ìjẹta bí ìjẹrin lówó yẹn ti dé ọwọ́ mi. Wọ́n láwọn fẹ́ kí n bá wọn fún àwọn arúgbó 10. Ẹ gbọ́, kí n bá wọn fún àwọn arúgbó, ẹ mo ní 10, sorry, ọlọ́mọdé bu owó mọ́ra bí arúgbó márùn-ún, kí bá wọn fún wọn ní 10,000. Mọ́mì yẹn láti Amẹ́ríkà, wọ́n ti mọ̀ pé àwọn ni mò ń sọ báyìí. So èèyàn tó bá fún mi lọ́wọ́ tí màá fi jíṣẹ́ á rí pé mi ì sọ nọ́mbà òun. Nọ́mbà mọ́mì mi yìí, Amẹ́ríkà ni wọ́n wà, +13. Wọ́n fún mi ní 50,000. Wọ́n ní kí n bá wọn fún àwọn arúgbó márùn fún ọdún. Wọ́n ní torí pé kí ni, ó bọ́ sí ìjọ birthday àwọn. So ẹ bá mi ṣàdúrà fún màmá yẹn kí wọ́n ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. So mo nídìí arúgbó márùn Láti fún ní owó yẹn. Mo tiẹ̀ kọ́kọ́ wò ó, mo dẹ̀ need advice. Ẹ̀yẹ èèyàn, ẹ jẹ́ kí n dá padà sí comment section. I need advice, ẹ jọ, mo need the advice. Ẹ jẹ́ dá padà sí comment section tó mo ti kúrò comment section. Mo need the advice. 50,000 tí mọ́mì yẹn ní pé kí n pín fún èèyàn márùn-ún ní 10,000. Mo wá rò ó lọ́kàn ara ti tèmi. Ìyàwó Àdògán tó dolóògbé ní July 1st, mo wò ó bóyá kí n fún ìyàwó Àdògán ní 10,000 níbẹ̀. Ìyàwó àáfà tí wọ́n di olóògbé ní July 1st, mò ń wò ó bóyá kí n fún wọn ní 10,000 níbẹ̀. Màmá Adé Orí Ọ̀kín, màmá yẹn ti dàgbà gidi. Ìjọ tí èèyàn kan, àwọn group kan fẹ́ fún màmá lówó tó jẹ́ pé mi lọ́pẹ̀, mo wá connect wọn mọ́ Bàbá Èkìtì. Bàbá Èkìtì wá lọ sọ́dọ̀ màmá, wá ṣe fídíò, ọlọ deliver wọ. Èmi gan làwọn group yẹn fún lówó yẹn, 200,000. Account mi lọ send ẹ̀ sí, mo dẹ̀ forward ẹ̀ sí Bàbá Èkìtì. Bàbá Èkìtì dẹ̀ lọ sí Èkìtì, ẹ̀ dẹ̀ lọ sọ́dọ̀ màmá Adé Orí Ọ̀kín, ọmọ tí wọ́n pa ní ọjọ́ tara lè. Bàbá Èkìtì lọ fún màmá ní owó yẹn, wọ́n ṣe fídíò. Màmá yẹn ti dàgbà gan, mi mọ́ pàgbàlagbà bẹ́ẹ̀ yẹn ni màmá yẹn. Ah, ayé ò ní gba ọmọ ológo lọ́wọ́ yìí. Gbogbo abiyamọ tó ń wò mí, ẹ máa bá mi pín ètò, ẹ ní fojú sunkún ọmọ. Gbogbo abiyamọ tó ń wò mí, ayé ò ní fi ọwọ́ ìbànújẹ́ lé yín léjìká. Gbogbo abiyamọ tó ń wò mí, ọmọ yóò ní pa ògo títí ẹ̀ fún ẹlòmíì láti rí ògo lò. Ó ṣe ohun tó máa ń dùn mí gan tí bá rántí àwọn tó kú nínú ìrìn àjò yìí. Òun ló ṣe ń dùn mí fún àwọn ẹni bí tí wọ́n tẹ̀lé Dúpẹ́ Onítìrí 2 by 2, tí wọ́n máa ń dáṣà ẹ̀ màṣà tó máa ń dá nínú kánkọ́sì wọn níbẹ̀. Á ó mà ṣe ò kábíyèsí. Wọ́n máa ń dáṣà kan nínú kánkọ́sì wọn lọ́hùn yẹn. Wọ́n máa ní àwọn èèyàn máa bẹ̀rù, àwọn ò fẹ́ kú, àwọn ò fẹ́ kú. Kò sọ́gbọ́n kéèyàn máa kú, àwọn èèyàn máa kú náà ni. Bẹ́ẹ̀ dẹ̀ ní wọn ò bẹ lọ́run kí ọmọ títí wọn kú kí ẹlòmíì lè rógo títí ẹ lò. Ẹ gbọ́ mi ò bí I understand nǹkan tí mo mí níbẹ̀ yẹn. Jọ, mo fẹ́ máa rí comment. Wọn ò bẹ lọ́run kí ọmọ títí wọn kú. Wọn ò bẹ Ọlọ́run kí ọmọ títí wọn kú fún ẹlòmíì kó lè lo ògo tiẹ̀. Wọ́n wá máa dáṣà pé ṣe báwọn kan náà ló ṣáà máa kú. Àwọn jókòó sílùú òyìnbó pẹ̀lú àwọn ọmọ wọn o. Wọ́n ń bẹ lọ́n káwọn tó wà ní Nàìjíríà kó lọ jà fún Yorùbá Nation, kó lọ fèsì ìjọba, kí ìjọba pa èyí tó bá máa pa, kó ṣáà ti gba Yorùbá Nation, káwọn ọmọ tí wọ́n wá wálé, kó wá jẹ president, kó wá jẹ governor. Especially gbogbo àwọn Dúpẹ́ Campus yẹn, àwọn tó wà ní diaspora yẹn, wọ́n ti pín oyè fún wọn. Kò dẹ̀ sí kankan nínú àwọn tó wà ní diaspora yẹn tó wá sílé, tó wá lídìí àwọn tó lọ sámùlùdùn àbí tó lídìí àwọn tó lọ fún occupy. Kò sí tó wálé nínú wọn o. Ṣùgbọ́n wọ́n lè máa fi owó entice wọn, kó máa fi owó tì wọ́n síta. Ẹ bá dẹ̀ lọ kú kẹkú. Àṣà burúkú láṣà yẹn pé kò sọ́gbà, àwọn kan náà ló máa kú ká tó délẹ̀ Yorùbá, àwọn kan ló máa jagun yẹn tó máa bógun lọ. Mo gbà á ládùúrà, gbogbo ojú tó ń wò mí, àtẹ̀yin, àtẹ̀mí, àtàwọn ọmọ yín, àtàwọn ọmọ tèmi, àti gbogbo ẹbí ta lẹ́bí ta lára dé, àjọ jèrè ilẹ̀ Yorùbá ni. Àjọ ṣe kí ni mo pè é? A ó jọ jèrè ilẹ̀ Yorùbá ni ní orúkọ Jésù Kristi ti Nazareth, ní orúkọ Jésù Kristi tó dá gbogbo ayé àti ọ̀run, tó dá orílẹ̀-èdè Nàìjíríà. A jọ jèrè ilẹ̀ Yorùbá ni. Ogun ògo dé ẹ̀mí pé kò ní jẹ́ ìpín ẹnikẹ́ni nínú wa. Wọn ò ní pa ògo títí wa kí àwọn lè rí ògo lò ní orúkọ Jésù Kristi tó dá gbogbo ayé. Nítorí gbà tí sister mi kan máa ṣe comedy kan, Wọ́n ní wọ́n máa pariwo Jésù Kristi ti Nazareth. Wọ́n ní ṣé Nazareth jẹ́lẹ̀ Nàìjíríà ni? Wọ́n máa ní Jésù Nazareth tètè máa bọ̀, Jésù Nazareth máa bọ̀. Wọ́n ní tí Jésù bá tiẹ̀ ń bọ̀, Nazareth ló máa dúró sí, torí Jésù Nazareth lẹ pé ẹ̀ pé ní Jésù Nàìjíríà. Èmi wá gbà ládùúrà lórúkọ Jésù Kristi tó dá Nàìjíríà, tó dá gbogbo ayé àti Nazareth àti Jerusalem àti UK àti gbogbo ẹ̀, ẹni tó dá gbogbo ayé àti ọ̀run àti ohun gbogbo tó ń gbé nínú rẹ̀, pé àjọ jèrè ilẹ̀ náà ni. Wọn ò ní fi àwa palẹ̀ mọ́ ogun orílẹ̀-èdè tọmọtọmọ. Wọn ò ní fi wá ṣe kíni? Wọn ò ní fi wá palẹ̀ mọ́ ogun orílẹ̀-èdè tọmọtọmọ. So mo wá wò ó, ìyàwó Àdògán, mo ń wò bí a kì í send 10,000 sí wọn. Ìyàwó àfà, àgbàlagbà ni màmá yẹn náà, high institution làwọn ọmọ wọn wà, ó dà pé grandma gan tẹ̀ ni wọ́n. Kí n send 10,000 sí wọn. Màmá Adé orí ọ̀kín, kí n send 10,000 sí wọn, ó di 30, á kù 20. 20 tó kù, kí wá wá arúgbó méjì kí n fún. Ṣé kí n ṣe bẹ́ẹ̀ àbí kí n má ṣe bẹ́ẹ̀? Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ẹ bá mi drop ẹ̀ sí comment section. Tí n bá dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, àwọn tí n bá fún lówó yẹn, bóyá màá ní kí wọ́n ṣe fídíò, màá wá send ẹ̀ sí màmá yẹn or VN, màá lè send ẹ̀ sí mr nọ́mbà mọ́mì gan. Ah, màámi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, màmá, ẹ jọ̀ọ́, màá nídìí kẹ́kọ̀ọ́ message mi, ẹ̀kọ́ ìyá mi. Ooo, mi store nọ́mbà yìí, mò ń bọ̀, ẹ jẹ́ sáré wa. Mo ṣáà mọ̀ pé +13, àwọn kan ní, àwọn kan ní ilé mi máa tó rí, máa tó rí. Ah, mo ti rí nọ́mbà wọn. Mọ́mì yẹn pẹ̀lú ẹni tí mo sọ pé àwọn kan ní, wọ́n jọjọ nọ́mbà wọn jọ jọra wọn, +13. Ok, mọ́mì, mo ti rí nọ́mbà yìí, kò nídìí kẹ́ send ẹ̀ sí mi. Teller tí wọ́n fi send owó ọ̀hún, ìfẹ́kẹ́ lórúkọ wọn àti nọ́mbà wọn. Ṣé ti rí báyìí? Òun ni. Ẹ jẹ́ sáré store nọ́mbà mọ́mì, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. One minute, ẹ jọ̀ọ́. Ẹ má bínú o, ẹ má bínú pé mo sáré dìde. Mo ti store nọ́mbà wọn. So gbogbo àwọn tí n bá fún ní owó yẹn, màá ní kí wọ́n ṣe VN, màá lè forward ẹ̀ sí mọ́mì yẹn àti ìyàwó Àdògán náà. Ẹ jọ̀ọ́, ṣé kí n ṣe bẹ́ẹ̀ àbí àwọn arúgbó tí wọ́n ní kí n lọ fún ní kí n fún? Ìyá Adé orí ọ̀kìn, arúgbó ni wọ́n o. Ìyàwó àfà, arúgbó ni wọ́n. Ìyàwó Àdògán nìkan ní sweet 16 bíi ti tèmi. So kí lẹ́yìn èèyàn rí sí? Please, I need your advice. Ẹ dẹ̀ bá mi ṣe ètò, ẹ jọ̀ọ́. Mi ìfẹ́ ká lọ 2 hours àti lọ 1.5 hours. Ẹ jọ̀ọ́, ṣé kí n ṣe bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ṣé ká ṣe é bẹ́ẹ̀ o? Ṣé kó wà bẹ́ẹ̀ o? Ṣé kó lọ bẹ́ẹ̀ o? Àbí kí lẹ rí sí i? A ti ṣe nǹkan o. Program eléyìí, alẹ́ la máa fi ṣe wòtòwòtò, a máa rí ṣégé ẹ̀rín. Ẹ̀rín tí mo kàn wo fóònù látẹ̀kọ́ tí mò ń rẹ́rìn. In fact, ó dalẹ̀. Ẹ má ti jẹ́ kí n já yín sí. Ẹ jẹ́ kí n fojú yín sọ́nà. Ó lẹ́tí kẹ́gàn o. Ẹ wá sí Clubhouse lálẹ́ o. Lórí Facebook náà ní Wotowoto Night. A máa rẹ́rìn dáadáa, tẹ máa tètè bẹ̀rẹ̀ lálẹ́ yìí náà. Maybe by 10 or 9 a tètè bẹ̀rẹ̀. A lè tètè sùn torí àwọn tó máa lọ bí iṣẹ́. A ní ṣe dago 2 òru. Ṣé ká breaking news wo lélẹ̀? Ó yá, ṣé kí n ṣe bẹ́ẹ̀? Give it to ìyàwó àáfà and Àdògán. Ok, màmá Adé orí òkì ńkọ́? Ṣé kí n send 10,000 sí màmá yẹn náà? Ok, wọ́n ní yes, is okay. Ó dà, ẹ ṣeun gan, thanks for your advice. Ẹ ṣeun gan. Ẹ mọ̀ pé mi ò kí ń bẹ́ tó bá ti lè fún wa lówó bẹ́ẹ̀ pé ká fi ṣe nǹkan, máa ṣe. Màá dẹ̀ tí n bá fẹ́ ṣe gba ọ̀nà míì, màá kọ́kọ́ wá sí online, màá wá bi yín léèrè pé ẹ jọ̀ọ́ o, ṣé ká ṣe bọ́ ṣe ní ká ṣe yìí o? Ojú òní tì wá lágbára Ọlọ́run.
Gbogbo ẹ̀yin màmá màmá, ẹ̀ ní dopó. Gbogbo ẹ̀yin bàbá bàbá, ẹ̀ ní fẹrù yín ṣọ́yàn. Wọn ò ní padà máa bá yín lá pléètì yín lágbára Ọlọ́run. Gbogbo abiyamọ káàkiri àgbáláyé, ẹ̀ ní fojú sunkún ọmọ o. Ikú ò ní wọlé pa yín lọ́mọ. Ẹ wọn ò ní fi ẹ̀jẹ̀ èmi àti ẹ̀yin àtàwọn ọmọ yín, wọn ò ní fi palẹ̀ mọ́ ogun Nàìjíríà ká lè gba Yorùbá Nation. Bí mo ṣe màdúrà yẹn gbà, mo ṣe gbà yẹn. Wọn ò ní fi ẹ̀jẹ̀ wa palẹ̀ mọ́ ogun Nàìjíríà ká lè gba Yorùbá Nation. So bó ṣe jẹ́ nìyẹn. So máa ṣe daddy mi, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ tí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ àti fẹ́ràndọ̀. So máa ṣe bí gbogbo yín ṣe sọ yẹn. Ẹ̀yin tí ẹ bá fẹ́ yan sàká ọdún, tí ẹ fẹ́ yan sàká ọdún, ó dáa kéèyàn máa yan sàká ọdún. Bígbà téèyàn rúbọ ọdún náà ní Olúwa ṣé o, mo tún la ọdún yìí já, mo tún rí ọdún tuntun. Ọdún tuntun ní ọdún Islam, ọdún tuntun ní Kérésì. So pé ẹ fẹ́ yan sàká ọdún, ẹ pè mí, bàbá yín ṣe. Ó jẹ́ ká ṣe online náà ni. Bá dẹ̀ jẹ́ pé ká ṣe ní ká ṣe lẹ́yìn kámẹ́rà, mo wà available fún yín, mo máa bá yín ṣe lágbára Ọlọ́run. Ọdún ayọ̀ la máa ṣe, àní ṣe ọdún ìbàjẹ́ ìbànújẹ́ láṣẹ ọba tó dá ayé àti ọ̀run. So ẹ má gbàgbé product Oyíndàmọ́lá, ó tà wàràwàràwàrà, àjẹbí idán ni. Ẹ̀yin tí ẹ bá ti follow page mi, ẹ bá mi follow. Ẹ̀yin náà tún bá mi ké sí alára, ké sí àjèrò, ẹ ké sí ọ̀rọ̀gùn ilẹ̀lá, ẹ bá mi sọ fún wọn pé kí wọ́n follow page Lady K Ìfẹ́ Olúwa Show. Ìfẹ́ Olúwa Show, ẹ bá mi ké sí wọn kí wọ́n follow ẹ. YouTube mi náà, ẹ bá mi subscribe sí, ẹ tan all notification bell yín, all notification bell yín, ẹ tàn lẹ̀ lórí YouTube. Ẹ lè máa gbádùn àwọn program tá a bá ṣe lẹ́nu lẹ́nu sí. Mo ti ṣe live video lórí YouTube, mo ti ṣe program lórí YouTube lẹ́nìí. Topic tí mo dẹ̀ treat mẹ́, ó yàtọ̀ sí tí mo wá treat ní Facebook lẹ́nìí sí. Ìta dẹ̀ tí treat mẹ́, ó lágbára, ẹ lọ wo. Ẹ ti rí topic tí mo treat níbẹ̀, ó ṣe kí ni, ó lẹ́tìkẹ́ díẹ̀ báyìí. Ẹ ṣeun gan ni, ẹ jẹ́ àpolówó.
Danare Beauty tún kóre dé o. Ẹ wá gbọ́. Ọ̀yà lọ́mọdé tàgbà ẹ̀tẹ́ tí kẹ́ gbọ́. Ẹ wá gbọ́. Ó jẹ́ káta cream tó jẹ́ ojúlówó. Àwa ni. Ọ̀gá nìkan láwùjọ òkúta. Àwa ni. Danare Beauty tún ti kóre dé. Ẹ wá gbọ́. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ, ohun ọ̀tún náà la mà tún mú wá. Fáwọn tó mojúlówó tó sì tún gbáfẹ́, Danare Beauty product náà ni. Níbi tí wọ́n ti ń ta ojúlówó cream ìgbàlódé yàtọ̀ sáwọn ṣàgbẹ̀ lójú yòyò. Má jẹ́ kí wọ́n fi búrẹ́dì kó ọ lómi ọbẹ̀. Ẹni mojú ògún gangan nípa bìrè. Danare Beauty product ni ó máa bọ̀ wá. Ibẹ̀ ni cream alálùbáríkà rẹpẹtẹ, ibẹ̀ ló pọ̀ sí. Báńkọ́ gbì ọ̀kan nínú àwọn cream wa lè yí o. Platinum set. Ẹ wo bó ṣe ń tàn mí jọ̀jọ̀ bíi dígí. Ojú ló máa ń tó yónú. Ẹ wo bó ṣe dùn ún wò láwọ̀. Bẹ́ẹ̀ bá rí èèyàn tó mọ́ tónítóní tí gbogbo àwọ̀ rẹ̀ ń tàn mí ní jọ̀jọ̀, tó dàbí àwọ̀ ọmọ tuntun, àwọ̀ ọmọ òòjọ́ tó tún wà pupa ní fẹ́rẹ́fẹ́. Yàtọ̀ sáwọn tí ń po kẹ́míkà papọ̀. Má jẹ́ kí wọ́n fi kẹ́míkà pípò pọ̀ bá ọ́ láwọ̀ jẹ́. Ẹni tó mọ̀nà ni ó tẹ̀lé o. Iṣẹ́ Platinum Set náà nìyẹn. Danare Beauty product ló wà. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ pupa jù, tẹ́ ẹ fẹ́ pupa náà níwọ̀nba ní fẹ́rẹ́ jógí. Káwọ̀ yẹn wá dà gẹ́gẹ́ bí wọ́n ṣe bí yín sáyé bí ọmọ tuntun. Kẹ́ ẹ tutù mí ní jọ̀jọ̀ bí ọmọ òòjọ́. Ṣe làwọ̀ yẹn máa tàn bí ẹ̀gbọ̀n òwú. Ẹ̀yin ẹ sá ti kàn sí iléeṣẹ́ Danare Beauty product. Ẹ bèrè pé white top body lotion náà lẹ̀yin fẹ́. Mo fọlọ́ ọba búra, ẹ ò ní regret. Atakéré ìyọ́dún kan tún lè yí o. 10 times extreme whitening lotion. Fẹ́yin tẹ́ ẹ fẹ́ pupa yòó, tẹ́ ẹ fẹ́ síra délẹ̀. Tára yín ò ní lábàwọ́n kankan àní rárá kọ́. Ṣé làwọn yẹn dàbí àwọn ọmọ òyìnbó India? Iṣẹ́ 10 times extreme whitening lotion náà nìyẹn. Gbogbo àwọn customer wa lókè òkun àtàgbáyé ní kan sára bó ṣe bẹ́ẹ̀ ó kà màmá. Ibi tó yẹ kẹ́ ẹ ti mọ̀ lèyí, ẹni bá fẹ́ fúnni lásọ tọrùn ẹ̀ làwò. Ẹ wo àwòrán olùdásílẹ̀ ilé-iṣẹ́ wa. Ẹ wo bó ṣe ń tàn mí ní jọ̀jọ̀ tó mọ́délẹ̀ fò tónítóní. Ṣé ẹ wá rí i pé wọ́n tó gbangba sùn lọ́yẹ? Iṣẹ́ tó gbé lọ́wọ́ ó sì dá wọn lójú nílé iṣẹ́ Danare Beauty product náà. Ọ̀kan tún lè yí o, extreme body cream, side by side lòún wà. Ń tẹ́ ẹ bá fẹ́, Ẹ gbá wọn lórí aago, kò síbi tọ́wọ́ já irin wa òde. Danare Beauty Product ní jẹ́ bẹ́ẹ̀. Ìwọ fẹ́ kí gbogbo ojú rẹ̀ mọ́ tónítóní kúrò lọ́wọ́ sunburn tàbẹ́yẹ tí pimples ti bà lójú jẹ́. Bẹ́ẹ̀ rójú ẹlòmíì ṣe ló ti jóná bí ojú nàkì. Tàbí wọṣẹ́ ní patí níwájú nìrònú wá dorí àgbà rẹ̀ kodò wípé láàrin jọ́ 3 síjọ́ 4 bó lójú rẹ̀ ó ṣe mọ́. Ó kú oríire. Béèrè fún 3 days whitening cream. Láàrin jọ́ 3 ní gbogbo ojú rẹ̀ á mọ́ tónítóní. No more sunburn, no more pimples. Ẹrù tó jowó ẹ̀ lọ ní 3 days whitening cream ní jẹ́ bẹ́ẹ̀. Idán bàbá dán kan tún lè yí o. Òun gangan ni gbémi débẹ̀. Luxurious body set tún lè yí. High class tún lòun tún bá dé. Àwọn ìyàwó gómìnà, ìyàwó president, first lady. Bẹ́ẹ̀ bá rí tí wọ́n ń bùgá nígboro, àtírí ẹwà wọn rè. Luxurious body set ní jẹ́. Fún wọn tó fẹ́ kí gbogbo ara rẹ̀ má délẹ̀ láàrin ọ̀sẹ̀ kan péré. Ìyálàyà cream ló jẹ́, high classic nígboro ni. Luxurious body set náà ni ó béèrè fún. Danare Beauty Product ló wà. 19 in 1 tún lè yí o. Ìwọ tó o bá fẹ́ lo cream, bó bá lọ́sẹ̀ lásán ṣe ló sì máa dán. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgò. Láì fi cream para, bó o bá wẹ̀ lásán, ìwọ sátìmọ́ para. Àwọ̀ rẹ̀ ò ní funfun ṣe ló máa tàn mí ní jọjọ. 19 in 1 ni ó béèrè fún nílé iṣẹ́ wa. Wàláì mo ló débẹ̀ débẹ̀ délẹ̀. Fẹ́yìn tẹ́ ẹ dúdú tẹ́ ẹ kàn fẹ́ káwọ̀ yín ó pupa díẹ̀ níwọ̀nba láàrin ọjọ́ 10. 10 days miracle soap náà ni ó béèrè fún. Kò sí ohun tẹ́ ẹ fẹ́ tí ò sí lọ́dọ̀ tiwa. Danare Beauty Product ló tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lómi bá dé patí àti sí ọrùn ọwọ́lẹ̀ ó dìyọnu. Nítorí dark knuckle tí ń bá wọn wọ̀ yá ìjà. Gbogbo ọmọ ká ẹlòmíì ló ti jóná tán. Ẹ wo àwòrán tí ń lọ lórí fídíò yìí o. Wọ̀nyí làwọn testimony nílé iṣẹ́ wa. Ẹ wò bọ́wọ́ wọn ṣe rí nígbà tí wọn ò tí ì lo cream. Lẹ́yìn ìgbà tí wọ́n lo dark knuckle treatment nílé iṣẹ́ Danare Beauty Product. Ẹ tún wo ọwọ́ wọn ṣe rí náà nígbà yìí. Before and after. Ẹ wá rí kó débẹ̀ débẹ̀ délẹ̀ gan rẹpẹtẹ. Bá a ló kálukú ọmọ jẹ pọn bàbá ọmọ àsòpá lọ́kọ́kọ́ máa yó. Agbẹ́dẹ́gbẹ́yọ̀ mo fọlọ́ ọba búra. Danare Beauty Product yìí kà màmá. Ìwọ tí pimples ń bá wọ̀ yá àjà, òpin ti dé bá a. Atákéré iyọ̀dùn. Pimples cream wa ni ó béèrè fún nílé iṣẹ́ alálùbáríkà tó rè lọ́wọ́lọ́wọ́. Ẹ wo àwòrán Oyin Dàmọ́lá Bucknor tó jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ tiléeṣẹ́ Danare Beauty Product. Ẹ wò gbà tí wọ́n ṣe make up rárá. Ẹ wò bí gbogbo àwọ̀ ṣe tàn délẹ̀ sígbà tí wọ́n wá lo make up. A trial will convince you. Yé lọ sọ́dọ̀ àwọn tí ń ṣẹ́jú sérò, àwọn ṣàgbẹ̀ lójú yòyò. Original cream lèyí jẹ́ o. Èèyàn kí gbókèrè máa dídùn ọbẹ̀ ó dìgbà tẹ́ ẹ bá tó tọ́wò ń bẹ̀. Ìlú òyìnbó ni wọ́n ti ń ṣe cream ọ̀hún wá sórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti mọ̀ pé ohun tán bá ṣe nílùú òyìnbó, èròjà rẹ̀ ó ṣe bẹ́ẹ̀ ó pé wámúwám. Ẹ yé fi wé tàwọn ọmọ Yíbò tí ń tò fégè. Confam ní apá àti wèrè. They are tested, trusted and reliable. Gbogbo àwọn tó lo cream wọ̀nyí ní kan sára. Ìlú UK ni wọ́n wà tán ti ń da cream ọ̀hún wálé náà ní yàlàyàlà. Ẹ lè fẹ́ gbá wọn láago, ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí lórí WhatsApp, +447 958 445 113 náà ni. Tàbí ká ẹ kàn sí wọn lórí Instagram láti order fún cream tó bá wù yín. Ìyẹn lórí.
Nínú advert tẹ wò tán ní sínú fídíò yẹn, nínú fídíò advert yẹn, ìtẹ̀mí náà ń lò òun lélẹ̀, White Top body lotion, 19 in 1. Ó ní ńlá, ó ní kékeré. Ike kékeré ẹ̀ lélẹ̀. Ike nílẹ̀ òun ló ní gold cover yẹn tó wà transparent tẹ́ ń rí ọṣẹ yẹn nínú ẹ̀ yẹn. Ike nílá nìyẹn. Same thing, face cream tí mò ń lò ẹ. So èyíkéyìí tẹ̀yin bá fẹ́, ẹ̀yin ṣáà ti pe Oyíndàmọ́lá Pọkùnà. Tẹ́ bá ti sọ báàgọ́ ara yín bá ṣe rí fún Oyíndàmọ́lá Pọkùnà, òun ló máa fi mọrí tó máa fún yín, bóyá Ruti Lady K ni, bóyá Malato ni, bóyá ó ṣàprápra ni, bóyá 10 days organic soap ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ló máa mọ èyí tó máa fit skin titi yín, tó máa bá yín lára mu, tí ó dẹ̀ ní fún yín ní two colour uniform, kò ní fún yín ní fo, kò ní fún yín lè ńlá, kò ní fún yín ní pimples. Ẹ lè dọ́jú mi sì kẹ́ bá pimples níbẹ̀, ẹ lè dá àgọ́ ara mi kẹ́ bá ìlà, ẹ dẹ̀ lè bá ìfo lára mi. Kò jọ́. Mi ò dẹ̀ ní any other treatment tí mo fi ń treat body àti face ju Oyíndàmọ́lá product yìí lọ. So ẹ order fún titi yín, ẹ̀yin ṣáà ti sọ pé láti ọ̀dọ̀ Lady K. So ẹ mú nọ́mbà kẹ́ pé. Tí ẹ bá wá get nọ́mbà, ẹ message mi lórí WhatsApp. WhatsApp nọ́mbà mi lẹ̀ ń wò lójú screen yìí. Ẹ message mi lórí WhatsApp pé ní the phone number Oyíndàmọ́lá, máa send ẹ̀ sí yín. Bákan náà sì ni ẹni tó ń ta àgbo jẹ̀dí, ọ̀pá ẹ̀yìn alẹ́ tó ṣiṣẹ́ dáadáa, natural alba healthy, natural alba, natural alba lélẹ̀, kì í ṣe àwọn chemical, kì í ṣe drugs.
Kì í ṣe yẹn, àgbo àti àgúnmu òun làwọn eléyìí. Wọ́n dẹ̀ máa tètè bá yín deliver fast fast, fast delivery ní any country tẹ́ bá ti wà. Wọ́n á bá yín send ẹ̀ láti Nàìjíríà. Nàìjíríà ni wọ́n wà tí wọ́n ti ń ṣe é. Àwọn nǹkan ìṣẹ̀bálẹ̀ àwọn baba ńlá wa, ewé àti egbò tí Ọlọ́run ní pé ká máa fi ṣe ara wa lóore. Kí lọ́lọ́run dá ewé àti egbò fún? Ó dáa fún lílò àwọn ọmọ káàárọ̀ oòjíire, ó dáa fún lílò àwọn ọmọ adáríhun ni, kò dáa fún igi, kò dáa fún ọ̀pẹ. Gbogbo ewé àti egbò àwa ló dáa fún ká máa fi tún àgọ́ ara wa ṣe. Ẹ wo product Oyíndàmọ́lá, ọṣẹ ìwẹ̀ yìí. Mi ò ní parọ́ fún yín, mo fi ẹ̀mí mi búra, tí ẹ bá dénú ọṣẹ yìí, ẹ máa bá egbòogi níbẹ̀. Egbòogi ó wà nínú àwọn nǹkan tó ń gún mọ́ ọṣẹ yìí tó ń ṣe. Ṣe rí àwọn èèyàn láà lè gbá research láàmú wúlò ewé àti egbò wa. Ṣe rí ewé àti egbò wa yìí, ó ní iṣẹ́ tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó ń ṣe. Kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá lọ wẹ̀ nínú chemical, tẹ́ padà wá ní body cancer, kẹ́ tó lè change skin yín. You can change your skin pẹ̀lú egbòogi. Egbòogi tó bá ti gún papọ̀, tó ti pò mọ́ṣẹ dúdú, ẹ̀ ń lò lọ nìyẹn, á dẹ̀ ṣe iṣẹ́ tó bá rọ̀. Ó depend lórí irú product egbòogi tó bá jẹ́. Wọ́n mọ egbòogi tó máa ṣiṣẹ́ fún èèyàn pupa, wọ́n mọ èyí tó máa ṣiṣẹ́ fún èèyàn dúdú, wọ́n mọ èyí tó máa ṣiṣẹ́ fún èèyàn dúdú láti sọ di èèyàn pupa láì lọ wẹ̀ nínú kẹ́míkà, láì po kẹ́míkà pọ̀. Same thing, ẹ wo cream yìí, no be for mouth. Kíní kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé mo mọ kíní yẹn dáadáa. Tí mo bá bímọ, tí àwọn ọmọ mi bá ní spots lára, màá wá lọ ra kí lẹ ti máa pè é, ó máa ń yellow báyìí, imí ọjọ́. Imí ọjọ́, tí ọmọ bá ní kúrukùru tó ní oríṣiríṣi nǹkan lára, ẹ pò mọ́ cream ẹ̀, ó máa disappear. Ẹ lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ gidi, ẹ lọ ra imí ọjọ́ original, skin ọmọ yẹn máa jáde wá ní, gbogbo ẹ máa disappear ni. Ó wà nínú body cream yìí. Àwọn nǹkan tó Oyíndàmọ́lá ń pò pọ̀, àwọn nǹkan ìbá ìṣẹ̀bálẹ̀ títí wá tí kì í ṣe chemical tó máa padà wá fún wa ní skin cancer, òun ló Oyíndàmọ́lá fi ṣe gbogbo product ẹ̀. Ṣàṣà ní product Oyíndàmọ́lá tẹ́ máa rà tí ẹ̀ ní bá egbòogi níbẹ̀. Egbòogi míì wọ́n ti lọ́ ìmíì, omi ẹ̀ ló máa fi ṣe kíni, ló máa fi produce ọṣẹ, produce cream ẹ̀, ó dẹ̀ máa ṣe iṣẹ́ gidi. Ẹ wo aloe vera tí ẹ̀yin èèyàn wò yẹn. Lot of people mọ iṣẹ́ aloe vera. Aloe vera tẹ̀ wò yẹn, àwọn òyìnbó fi ń ṣe ọbẹ̀ jẹ, antibiotics ni. Bákan náà dẹ̀ ni ó ń ṣiṣẹ́ fún skin, ó ń ṣiṣẹ́ fún skin. Iṣẹ́ tó ń ṣe ní skin pọ̀. Ó ń ṣiṣẹ́ fún ẹyin ojú. Mo rántí gbà tí mo kọ́ ní eyes problem yìí nígbà kan, mo lo oríṣiríṣi oògùn, kò ṣiṣẹ́. Èèyàn kan ló kàn sọ fún mọ́mísí mi gbà yẹn pé kí n mú aloe vera, kí n gé sínú omi, kí n jẹ́ kó tọrọ, kí wọ́n máa kọ sí ojú yẹn. Láti ọdún yẹn àtúnfìsí tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tí mo tún wá ń ranjú mọ́ fóònù, àwọn fẹ́ẹ̀ kú nínú fóònù tún wá affect mi lójú. Ohun tí mo sọ fún yìí, ó ti lé ní 20 years mi ò tí máa bímọ tí mo ti lò ó, mi tí máa ṣe abiyamọ, mo sì wà ní sisi. Ó ti lé 20 years. Aloe vera, ẹni yẹn ní kí n gé sínú omi, omi níwọ̀nba, kó tọrọ síbẹ̀, after 3 days or 4 days, kí wọ́n máa kọ sínú ojú yẹn. Tí bá ti kọ sílẹ̀ yẹn ojú mi báyìí, ó máa jáde sọ́nà fún mi, máa feel kíkorò ẹ̀ yẹn ní ọ̀nà fún mi. Rò bí àmọ́ lò pé one week, ojú tó jẹ́ pé ìyá ti wúwo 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 sí, this my left side, bó ṣe lọ nìyẹn látìgbà yẹn. Mi feel anything eyes pain, kò sí nǹkan tó jẹ́ pé ojú ń dùn mí mọ́ up to today. Èmi náà tún wá introduce ẹ̀ fáwọn èèyàn. Tí àwọn bá ti ní à ojú òun ò rí wọn dáadáa, ojú òun ṣe, ẹ lọ get aloe vera, ẹ gé sínú omi, ẹ máa kàn sí, ó máa kó gbogbo ẹ̀ dànù. Ojú yín máa ṣe kí ni, ó máa dúró. Ojú mi mì yoroyoro, ojú mi ṣe kinní kan, ó ń wá mi pìpìpì, ó ṣe gbá, gbogbo ẹ̀ máa disappear. Gbogbo ẹ tí mo ti ń complain pé ojú ti fẹ́ máa yọ mí lẹ́nu pẹ̀lú iná fóònù, 24 hours on fóònù ni, torú torú on fóònù ni, iná yẹn ó tún ti fẹ́ máa affect mi ní ojú. Mo ti ní intention wípé anytime tí bá ti jáde, màá tún try láti lọ get that aloe vera tí mo ti lò more than 20 years ago. Mo mọ̀ pé tí má máa tún fi gé sómi lẹ́ẹ̀kan, tí má máa tún fi lò within 3 days, gbogbo iná tó ti kó wọ̀ mí lójú yẹn, every time tó ṣe kí iná tó disappear. Ló dífá fún wípé a ní àwọn nǹkan tó dágọ fún wa. Ẹ wo ewédú. Ewédú tí ẹ bá wú, tí ẹ bá sè é pẹ̀lú ginger, garlic ní ewédú kan náà, ẹ má gé e o, ẹ má tọ́ o, ẹ sè é pẹ̀lú igi ẹ̀, pẹ̀lú root díẹ̀ yẹn, kẹ́kọ̀ọ́ ṣọ́nù, kẹ wá sè é pẹ̀lú ginger àti garlic, kẹ wá fi ìjábẹ̀ já, kẹ já dáadáa, kẹ já dáadáa, kẹ wá sẹ, kẹ sẹ́ omi ẹ̀, kẹ fi ọsàn wẹ́wẹ́ sí. Ó ṣiṣẹ́ fún ojú. Ìyẹn tẹ̀ níṣẹ́ tó pọ̀ tó máa ṣe lágọ̀ọ́ ara.
There are so many things tọ́lọ́ fún wa nílẹ̀ káàárọ̀ oòjíire tí kò nídìí ká lọ sí hospital, tá a kàn máa náwó mu lẹ́yìn ìkúlé ilé wa báyìí, tá a máa lò ó, tó dẹ̀ máa ṣiṣẹ́. Tó bá ń lo shock, shock, shock all the time, shock máa máa bẹ́ẹ̀ kí ẹ̀ sí ara ni o. Ọjọ́ tó bá stop shock, kò lè pé 5 years, ó máa tún jẹyọ. Wọ́n á tún ní à ṣèbọ́ place ẹ sórí oògùn kan, ó dé ya padà sórí oògùn yẹn kó lọ máa lò, wá tún padà sórí ẹ̀. But tó bá jẹ́ ewé àti egbò ni, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé mi ò máa ṣe iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kí n máa ranjú mọ́ fóònù ẹ̀dẹ̀ wà tọ́dún tí mo ti ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ wà tọ́dún tí mo ti ṣe ìsìn mo ẹ̀ṣẹ̀ wá ń fìlẹ̀ díẹ̀díẹ̀ pé iná ẹ̀rí pé tí má ti wù nǹkan náà ti pé ìgbájú ìgbámú táwọn DSS tó fi dá mi lọ́lá, gbogbo kíní yẹn affect ojú mi pẹ̀lú iná fóònù. Ẹ wà tọ́dún yẹn sísìn tí mo ẹ̀ṣẹ̀ wá tó wá fẹ́ máa feel the pace, ó dẹ̀ ṣọ́ fún mi pé tí má tún ti lè lo kíní yẹn sí bàbá yìí nìyẹn, ojú mi á tún clear, má tún máa ríran padà, má tún máa ranjú mọ́ fóònù, má máa ranjú mọ́ ná, ló bá tán nìyẹn. So ẹ̀yin tí ẹ bá nídìí àgbo jẹ̀dí gidi, tí ẹ nídìí àgúnmu fún manpower, gbogbo ẹ̀yin tẹ́ lè perform dáadáa lórí bed, ẹ message mi lórí WhatsApp, máa fún yín ní phone number yín tó máa tà fún yín, tí All Herbal Natural ni. Wọ́n dẹ̀ máa tètè bá yín deliver. Kì í ṣe ẹni tẹ́ máa rajà lọ́wọ́ tẹ́ máa fi fóònù lé wọn kiri, tẹ́ẹ̀ni jẹ́ kémi gan gbádùn pé Lady K a máa ti sanwó ọjà, wọn máa fún wa lọ́jà. Kò sí yẹn bẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n á send ọjà yín sí yín láti Nàìjíríà. Tẹ́ bá dẹ̀ ní èèyàn tó ń bọ̀ lé, ẹ lè ṣe kí ni, ẹ lè rà kọ́ bá yín gbé fún wa. Bẹ́ẹ̀ yín gangan fúnra yín gan ń bọ̀ lé, wọ́n á bá yín pack ẹ̀, package nǹkan yín, wọ́n á gbé fún yín. Kò sí ibi tí ẹ lè gbé wọ̀. Kò ń ṣe nǹkan tó máa bàjẹ́ kíákíá. Ẹ lè keep it to your house as much as you like. Kò sí ohun tó máa ṣe. So ẹ message mi kí n fún yín ní phone number ẹni tó máa ta àwọn àgúnmu yẹn àti àgbo jẹ̀dí àti ọ̀pá ẹ̀yìn àti ọmọkùnrin tí nǹkan ẹ̀ bá kéré, àtẹ̀yin tẹ́ bá ní big tummy. Ẹ pè mí kí n fún yín ní phone number. Ojú òní tiwa lágbára Ọlọ́run, àní ṣe àṣedànù, àní bá wọn wọkọ̀ bànújẹ́, àní wọkọ̀ ìdààmú. Ọdún ayọ̀ la máa ṣe. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ní one or two things láti discuss pẹ̀lú mi, ẹ message mi ní orí WhatsApp, easily máa kọ sí. Ẹ̀yin tẹ́ bá message mi tẹ́ ẹ tètè rí reply, ẹ jọ̀ọ́, tó bá ti ń tóbi jọ́ kejì àbí jọ́ kẹta, ẹ tún rí message mi. Message yẹn á lè padà wá sókè, ó lè ti sá lọ sísàlẹ̀. Tó bá padà wá sókè, màá tètè rí, màá dá yín lòwò. Ojú òní tí wà ní ṣàṣedà lọ́dún ayọ̀ la máa ṣe July 1st ní agbára Ọlọ́run. Àní rírẹ̀ mọ́, torí ọdún mélòó gbàgbé ló jẹ́ nínú history Yorùbá Nation. So lágbára Ọlọ́run, àní rírẹ̀ mọ́. Èmi náà dẹ̀ tún fàsìkò mo fi dúpẹ́ fọlọ́dùmarè, ọba tó dá mi sí, ọba tó jẹ́ kí n lè witness pé ó pọ́dún kan, ó pọ́dún méjì. And that's July 1st, the birthday first born mi. So I was very happy. Mo jọ́ lọ́pẹ́, mo já láyọ̀. Ọmọ yìí ò ní ṣọjọ́ bí ẹ̀ ní ẹ̀yìn mi. Ti 2021, I was in a cell. Ó dé stage kan, wọn sọ fọmọ yẹn, ó ṣàn pé pẹpẹpẹpẹpẹ, but I give thanks to God. Gbogbo ẹ̀ lọ́jọ́ tó ní ayọ̀ ló já sí. Ẹ ṣeun gan. Lágbára Ọlọ́run, a máa fi ayọ̀ àti ìdùnnú, a máa fi pàdé ní Wòtòwòtò Night Club lálẹ́ láṣẹ Èdùmàrè. Ire o.